Good, living the life.
Yeah, mama. You're hot as ever, you know?
Oh, thank you. Like a $1 million babe.
Mom, what's that dirty thing?
Oh, ah. I'll talk to you about that. Let me get in. Ẹ bá mi mú cigarette àtọtí mi pàdé mi ìsàlẹ̀.
No, I was thinking of actually throwing you one.
Don't throw me Bring it down.
Yeah, you know what I'm saying? No, mama, ẹ má jẹ́ kó gbé kíní ẹ̀ wọlé, ẹ jẹ́ kó drop ẹ̀ síta.
No, let her have it. Ah, ẹrù ẹ̀ náà ni. Pẹ̀lú àti ní yàrá tó máa wà, ẹrù ẹ̀ náà ni.
She just looks too dirty.
It's dirty.
Bro, stop, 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 stop. Don't be like that. Don't be like that.
It's dirty. I'm just trying to wash her.
You want to wash our sins away, right?
Yes.
Oh, you want to wash our debt away?
A waste of time. A bloody waste of time. Ó bó ṣe ń rùn. Ṣé màá mọ̀ pé nǹkan báyìí ni mo ṣe fẹ́ ni mo fẹ́ rọ́ọ̀lù máa struggle? Man, ó ń rùn, ó ní dọ̀tí ni ẹ́. Yes, ó ní dọ̀tí ni ẹ́. Jẹ́ kí n fi lọ fara kó ẹ̀jẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀jẹ̀ gidi ẹ̀jẹ̀ rùn, man. Ẹ̀jẹ̀ bó ṣe rí. Dirty. Ẹ̀jẹ̀ rùn. And you're nothing but waste of time. Mo tẹ̀ wọ́n bí nǹkan gidi kan mo fẹ́ ṣe dọ̀tí òṣì mo fẹ́ kára fún. Idiot.
No, no, no. No, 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 no.
Ah, B, wetin happen now? Àwọn eléyìí tó kàn light up tí o kàn ranjú báyìí, àtàgùn yẹn mo tẹ̀lé understand ẹ̀ náà.
Ọmọ D, I no dey happy at all. See the kind stress wey that girl put me through. And you know see me, I no like stress at all.
Mo mọ̀ pé o like stress tẹ́lẹ̀, but kí ló ṣẹlẹ̀? Wàá ṣe custom wà lọ́nà náà báwo?
Omo, if na only custom e better. I see immigration, I see SARS, I see NDLEA.
Ọmọ, no talk am again o. Wait, na be say that one go bloody be that now. Be that now.
Bloody.
In other words, na be say the babe na V be that now.
Of course. Na virgin she be now. You know say I hate virgins.
Come on. Ọmọ tó jẹ́ pé mi ti ń wo pé bí a na freeway sí na desert. No jo free road now.
Gbàgbé go bẹ́ẹ̀ bá bloody bàjẹ́ desert báwo. I like free road express. Tí bá tẹ̀ báyìí kíkọ tẹ́ kúnlẹ̀ lẹ́ẹ̀kan ni. That's what I like.
I know now, but nǹkan tó lọ́n ṣe ṣẹ́ ni ọlá iwájú nìyẹn, o get. Ah, o mọ̀ kó sọ pé ẹni ẹṣin tó ṣíwájú òun ló gbàfẹ́. Ẹṣin tó ṣíwájú òun ló gbàfẹ́ o. Ẹ̀yìn tẹ́ ń ṣ. Baba, I need to go test wetin you test.
Momo, you for go first, go collect the ife. Wetin concern you with ife? Ife kọ́. If I know kí o kọ́kọ́ lọ ṣẹ̀gbọ́n bẹ́ẹ̀ kọ́kọ́ lọ jábẹ̀ yẹn. Ọmọ, wetin
Ọmọ, if person see that girl, you no go know say na zanza like that o. Ọmọ tó bá dẹ̀ lọ wo ọmọ yẹn, wọ́n á fi pé na very dirty jagbajantis gutter way.
But you see am when you reach upstairs now, why now?
Sit down, see, make I light up my world. Make I light up my world.
Just carry even this stuff. Take, take, take.
Make I light up my world.
No, Man, I don't like this kind of job at all.
Yeah. Hmm? Bó ṣe wà all sweaty. Àwọn kan dẹ̀ wà tó máa ń like this gritty witty. Unfortunately, I don't like it that way. Wo mi fẹ́ kó fojú wo pé torí pé ó jẹ́ ọmọ ọ̀dọ̀ wa ni wọ́n ṣe ń treat ẹ báyìí o. But mo fi pé wọ́n gan fara ẹ̀ máa enjoy ẹ̀. Hmm? Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi já mi sí náà pé òun ti gbé caterpillar òun wọ ojú ọ̀nà ẹ̀, lóun ti clear everything. But problem tí mo ní ni pé bóyá ti clear everything yẹn, àwọn black oil ti dànù. You understand? So bí black oil dẹ̀ ṣe ti dànù sọ́nà yẹn, ó máa wà difficult fún mi tí n bá ń gbé mọ́tò bọ̀, kò ní jẹ́ kí n ní free movement. You understand? So if you ask me, I would just suggest that you get your heart up, get into the bathroom and freshen up.
Kí lẹ fẹ́ ṣe?
Nǹkan tí mo ń sọ yìí àbí? Ok, ìwọ sọ fún mi, kí ni nǹkan tí ẹ̀gbọ́n mi, kí lẹ̀gbọ́n mi yẹ ṣe tán sínsìn? Kò ṣe nǹkan kan. Láti ìgbà tí mo dẹ̀ ti mọ ẹ, kò dẹ̀ kí n parọ́ o. Ìgbà tí mo ṣe pé o ti change orúkọ ẹ sí Elias. But ó yé mi, ó yé mi. Don't worry, I'm gonna be cool with you, okay?
Ẹ jọ̀ọ́, tó yọ lọ, abẹ́ta mi, ẹ jọ̀ọ́.
Abẹ́ta ẹ. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé o mọ nǹkan ṣẹlẹ̀ méjì ń sanwó fún ẹ? Mo mọ̀ pé lórí burúkú lẹ̀gbọ́n mi. Ìwé ẹ̀yìn ni. Ó lè ti gà ẹ́ lọ́rùn in the process, kó ti sẹ̀ ń gbò, kó ti gbá ẹ́ ń blow. But ṣorí, words and opposite lèmi àti ẹ̀. Òun onígìrìgìrì lòun, èmi àmọ́ gentleman. Tó bá dẹ̀ ti wojú mi, àti mọ̀ pé mi ẹ̀ lápọ́n púpọ̀. You understand? So I will just urge you to just get up, get into the bathroom, freshen up, then let's have a nice time, okay?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó yọ lọ, ẹ jọ̀ọ́.
Ó ti rẹ̀ ẹ́?
Ó ti rẹ̀ mí.
Má worry, it's going to be on your call. Tó bá ní pé kí n lọ fast, máa lọ fast. Ó ní kí n lọ slow, kí n máa lọ slow. Tó bá ní kí n pause, máa pause.
No, no, no.
Ọ̀rọ̀ mi máa dàbí zombie ni o. Just get up, get up.
Mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe.
Ó ṣe àbí? So kí n fi ẹ́ lẹ̀. Àbí? Ọmọ kó dàgbò tí ń ṣ.
Fẹ́ kí jọ̀rọ̀ ṣìkà lójú àbí? O fucking man. I fẹ́ get the fuck up.
Ó tó, ó tó gẹ́, ó tó, yeah. Ó tó gẹ́, ìbànújẹ́ inú ayé mi ó tó, ìpọ́njú inú ayé mi ó tó, ó tó, yeah. Ó tó gẹ́, ó tó, ó tó gẹ́, ìbànújẹ́ ìpọ́njú inú ayé mi ó tó, ó tó, ó tó, ó tó.
Ìbànújẹ́ nínú ayé mi ó tó gẹ́. Àṣedànù nínú ayé mi ó tó gẹ́. Àní fọkànbalẹ̀ nínú ayé mi ó tó gẹ́. Àṣedànù nínú ayé
Sórí tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. I'm asking you for the last time. Ta ló fún ẹ lóyún tó wà nínú ìkùn ẹ? Orí burúkú fẹ́ báyà àbí? Ṣé kò ló lórí burúkú tẹ́ ẹ jíjọ ṣe nǹkan kan tó fún ẹ lóyún ni? Oh, you think I'm seated? I am joking with you. Ah, wá, ṣé o ò fẹ́ ká burúkú bá àwọn èèyàn bó tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀sìn aburú abẹ́ ń bì á dẹ̀ transfer á lọ bá àwọn ẹbí ẹ̀. Mo ní ta ló fún ẹ lóyún? Toró lò sí yín sí wọ́n wá gbé ẹ síbí báyìí sí wọ́n fi ẹ́ dìgò síbí. O ti wá fẹ́ kó bá mi. Ẹ́ wọ́n á bí yín, wọn ò ní rí yín tán. Àtún máa bá wọn tọ́mọ náà, àwọn ọmọ náà tún wájú olórí burúkú lé wa. Ah, nígbà tí mo ti mọlé ayé báyé ṣe rí, òun ni mo ṣe ti bí nǹkan tí ò kọjá ẹ̀mí mi. Mo dẹ̀ rọra ń tọ́ wọn, Ọlọ́run dẹ̀ fún mi láwọn ọmọ mi tọ́. Mi ò bímọ òṣì, mi ò bọ́ lórí burúkú lọ́mọ. Gbogbo àwọn ọmọ alálùbáríkà tọ́lọ́ fún mi, ṣó ti rí wọn? Mi ò bí jẹ̀mí mi lọ́wọ́ yàtọ̀ sáwọn ọmọ lagidi, ọmọ olórí burúkú bíi ti tiẹ̀ báyìí. Ìwọ tó yẹ pé ilé alámàlà ló yẹ kó ti máa ṣiṣẹ́, now you're seated in my house and o tún wá gbóyún wá bá mi. Ẹ̀rù òde wá bẹ́ẹ̀ pé ó ṣeé ṣe kí n pa ẹ́, the knowing that you're pregnant in my house. Mo ní ta ló fún ẹ lóyún kí n tó gbé ẹ ṣépè? Máa pẹ́ bíbá gbogbo ìrántí yín máa kú lọ ni o. Ta ló fún ẹ lóyún? Kò ní dá. Kò ní dá fún ẹ, mo ṣe ní kò jẹ́wọ́ tó jẹ́wọ́ yẹn. Àwọn ta ló bẹ́ẹ̀ ṣeré? Ìwọ lórí burúkú ọmọ òfò yìí. Mo ní ta ló fún ẹ lóyún? Àwọn wo? Guys, guys.
Yes, ma'am.
Come.
Ma?
Come here.
Mummy pé wàá ṣògbọ́n ni. Mom's calling us on.
Guys, come, come. Ah.
Yes, Mom.
You heard that, right? Talk to me, guys.
Well, Mom.
We did, we did.
Mommy, but his sperm is responsible. It's responsible for the pregnancy.
Will you shut up? Ṣorí orí burúkú tó kó wá lé mi? Ṣorí orí burúkú tó kó wá sínú ilé mi? Àwọn ọmọ mi méjèèjì, ó wá seduce wọn, isn't it? Really? O wá lè mẹ́yọkan, méjèèjì ló tó kó sígbá. Now get up. O fẹ́ lọ ni. Wèrè ọmọ olórí burúkú ọmọ kò sọ kò sọ kò sọ ọmọlúwàbí lára ẹ̀ lórí burúkú ọmọ olóṣèlú ọmọ játijàti láti dénú ilé kan báyìí wọ́n á sọ bẹ̀ dárí á sọ dà horo.
You were the one now. Weren't you the one?
You were the one all along.
Mommy, oh, you did four good times, four good times.
It was you.
Ẹ̀ẹ̀mejì lásán lèmi ṣe, mommy. Ẹ̀ẹ̀mejì lásán ni mo ṣe.
It was you all along.
You were the one that insinuated everything. Mommy, ṣe ẹ wo, òun ló jábàálẹ̀ o.
Shut up! Ìwọ ló já kíni?
Mommy, remember what the doctor said about me when I had my test. The doctor said I have low sperm count. You're responsible for that baby.
So wọ́n sọ pé èmi ní high sperm count.
Yes, you have.
Èmi náà ní low sperm count.
You are the father of that child. You impregnated her.
You are the father of the child.
Just shut it! Just shut your mouth. Ah, I mean, mi ò ní pé kẹ́ má ṣe threesome. I know it's fun. Mi ò dẹ̀ ní pé kẹ́ má ṣe gang bang. I mean, it's good. Well, it's just fun. But not with this girl, this dirty, this ọmọ ọ̀dọ̀. Did ṣe lògùn lẹ́yìn tẹ́ bá ṣe tán ṣá? I mean, how could you do unprotected, sexual something pẹ̀lú irú èèyàn tó dọ̀tí bẹ́ẹ̀ yẹn?
Mommy, mi spray air freshener gbàtẹ́ mi wọlé because everywhere ẹ̀rùn torí ọ̀run mo spray air freshener mi mọ́ padà bí.
Oh my goodness. So, ẹ mọ̀ pa ẹ̀. I'm really, really disappointed in you. Àti tó low, àti tó count. With that girl, that dirty, so you could stoop so low to, I'm hungry right now.
Like mother, like children.
Mommy, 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 mommy. You know we hate mommy, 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 mommy.
You guys are getting me hungry. What is wrong with you?
Mommy, we're sorry.
I'm very hungry right now.
Tòlótòló
You know, with all these situations, mommy, there's always a way out. You understand? My brother cannot father a bastard.
I know. But exactly that's the yẹn.
No, no, you cannot. I will not let you father a bastard now.
You cannot, see, you cannot father a bastard.
I will not encourage it.
Yes. We suggest maybe kẹ́ yọ oyún yẹn.
Ó tì mí ní yọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa filẹ̀. Ajẹ́ kú bá rí.
Just so you will not have a bastard, right? Huh?
I just saved you from having a bastard child.
Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Kò ṣeé ṣe kí tòlótòló bímọ kó lọ rè jọmọ ewúrẹ́. Kò ṣeé ṣe kí ọmọ tòlótòló lọ rè jọmọ ẹdìyẹ. Kò ṣeé ṣe kámọ tòlótòló lọ rè jọmọ ewúrẹ́. Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Àmọ́ àtòyìn tí ẹ̀yin tẹ́ ń fojú egbò tẹ́lẹ̀. Mo látòyìn tí
Ẹ díẹ̀ díẹ̀.
What do you worry now? Ah, guys, stop.
ẹ̀yin tẹ́ ń fojú egbò tẹ́lẹ̀.
Hi, honey.
Hey, welcome, Mom.
Hey, love.
How you doing?
Ó tí ó dá ó dá kò lórúkọ méjì
My babies. How you doing?
What's up, Mom? How you doing?
kò dá ló ń jẹ́.
Ẹ wẹ̀yìn, ẹ wẹ̀yìn, ó ga fún yín.
Oh, mommy. Welcome, Mom. Welcome.
My baby.
Yeah.
Ah, and
Hi. Actually, my name is Bambo.
I'm Vivian.
Nice to meet you, Vivian. You look beautiful, you know.
Oṣé.
Ah, okay. Guys, this is Vivian.
She told me that just now.
Oh, you really? Ah, she's very special. She likes this family, and I said, okay, no problem. She can come visit anytime.
That's okay then. How are you, darling? Okay. How are you doing?
I'm fine.
Hey, you look beautiful.
Thank you.
But mom is fine now.
Ah!
And actually, I love your dressings. I mean, judging from the way you dress, it's so beautiful. Honestly, really beautiful. And I'm like seriously.
Guys, guys, guys. Okay. Mom would like to see you right away.
All right, no problem.
Sweetheart Vivian, please take a seat.
Mom, maybe I should catch up.
No, no, both of you. Vivian, please sit down. Have your seat, darling. Have your seat, darling. Oh, it's seriously, she's beautiful.
Mom, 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 she's hot.
Yes, I know. Ẹ wá, ẹ wá, ẹ wá, mo fẹ́ kẹ́ farabalẹ̀ o, fẹ́ kẹ́ farabalẹ̀. Okay. She already mo ti sọ gbogbo nǹkan tó yẹ kí n sọ fún. And I think she likes you guys.
Actually, mo rí bó tí ń wò mí bákan bákan.
Mom, I can see she likes me. You know, we're both fair.
Sweetheart, sweetheart, àbúrò ẹ̀ ló lóun like. Dí ló sọ pé òun like gan. But you know what, you know what? A ṣì lè jọ ṣe gbogbo ẹ̀ náà papọ̀ later. You know, I'm not sure she smoke, okay? But try and teach her to smoke. And then tó bá máa dé fi di lálẹ́, tó bá máa ti fi mọtí, tẹ́ ti ṣe fàájì dáadáa. Ṣé mo, why can't the two of you have her? You know, there is love in sharing, my darling. Sweetheart, you know that upstairs I have packs of condoms with different lovely fragrances. I want you to promise me that you'll use condom.
Well, just because she likes me and you brought her, I will use it.
Yeah, please do, okay? It's just good. I don't like unprotected sex. I don't like it.
Bí dáadáa o. Bàbá ògbà ló máa ń fún wọn lọ́rùn gbà mí o.
Darling, you have to stick to plan.
That's one.
Use condom, okay?
All right,
Yeah, then
I'm tired, no problem. What's up, man? How you doing?
Tẹ́yìn àlejò mi.
Actually, No, no problem, Mom.
Upstairs. Ẹ jẹ́ kẹ́mi lọ prepare nǹkan tẹ́ máa jẹ.
Yeah, no problem. Mommy, mommy, please, can you help us with brandy?
No, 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 no. Wá, wá.
Mommy, please now. Mommy, please now, please.
Well, I'm actually I'm the firstborn of this family.
Okay.
Yeah, really.
There's something I'd like to probably show you. You like, come, just please come.
Well,
Okay, just have a sit, yeah? Okay, I don't know. There are pictures we have.
But actually, do you know what? I'm a wonderful cook. And what can I cook for you?
Hey, you were saying something.
Yes, as I was talking about the picture, yeah? Okay, I think I should even show you the picture. Don't you?
Okay.
Okay, come, come, come first, yeah?
Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Kò ṣeé ṣe kí tòlótòló bímọ kó lọ rè jọmọ ewúrẹ́. Kò ṣeé ṣe kí ọmọ tòlótòló lọ rè jọmọ
What's wrong with you? Eh? Wọ́n ṣe baby now. Kí ni ẹjọ́ máa pàjẹ́ náà ni after all. Didi is inexperienced. I'm his elder brother. Wọ́n á mú nǹkan tó máa ń ṣe àwọn girls kan, àwọn ọmọ kéékèèké ló máa ń like. Àgbàlagbà rí tó ti gbó.
Àmọ́ àtòyìn tí ẹ̀yin tẹ́ ń fojú egbò tẹ́lẹ̀.
And where the hell do you think you're going? Fẹ́ jáde pẹ̀lú òórùn ara ẹ̀ báyìí. You realize you're stinking. Wàá lọ pollute gbogbo parlour, àbí? Must be mad. Àti ẹ̀dùnkẹ́ pé o ti ń better àti ń help ẹ̀ ń sìn. I mean, you still stink though. You know what you're gonna do right now? Go in there, clean up, and wait because I might still come back. So yeah.
What? How far now? Oh, ọmọ ẹ, ó ti yó dákú.
Ti yó.
I dey tell you, ó ti yó. Now is the time.
For real?
No stress, no stress. But you see, I do you well.
Eh, no wahala.
Mo èmi ti mo ti vacate.
Ẹ̀ ń tẹ́ kí mi lọ resume síbẹ̀.
Ẹ kò sófo.
All right.
So, let me light you up. Come on, let me light you up.
Go inside.
Let me light you up.
Ayé tí mo wá, ayé ìrọ̀rùn ni. Nígbà tí mo dá e tán, mi ò mọ̀ páyé yìí ti dógún. Á dára, ó, á dára fún mi. Á dára, ó, á dára fún mi.
Baby, come, come on. I can never like your brother.
That guy with short body, too much bears, small everything. I don't even want to know. I love you. I want you more. Come and give it to me, baby. This time I need it from the back, baby.
Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Kò ṣeé ṣe kí tòlótòló bímọ kó lọ rè jọmọ ewúrẹ́. Kò ṣeé ṣe kí ọmọ tòlótòló lọ rè jọmọ ẹdìyẹ.
Pẹ̀lẹ́.
Kò ṣeé ṣe kámọ tòlótòló lọ rè jọmọ ewúrẹ́.
Èmi wò pé bá ló gbúdọ̀ jẹ́.
Let me see. Let me see that hand first.
Àmọ́ àtòyìn tí.
Oh, Madam eléyìí ò ṣe báwo. This girl is pregnant again. Ẹ kì í ẹ ṣe ẹ kì í monitor ọmọ ẹ ni.
Pregnant again?
Of course. Oyún lélẹ̀.
Ẹ ṣé Wọ́n ṣépè oyún níní fọmọdé yìí ni? Wọ́n fi sàsí ẹ wípé àfi kí wọ́n máa lóyún kò máa lóyún. Ṣé ẹlẹ́dẹ̀ ni ẹ ni? Ah, láyé ẹlẹ́ẹ̀kẹrin màlélẹ́ ìkẹ́.
Exactly nǹkan tí mo fẹ́ sọ sí nìyẹn. This is the fourth one and it's I wouldn't advise us to.
Ẹ jẹ́ kí n èmi ò mọbi tó ti rárá ẹlẹ́dẹ̀ ranù báyìí. Má gbàgbé lẹ́nu mọ́ bẹ́ẹ̀dì. Oníṣekúṣe, oníranù, aṣẹ́wó òṣì tó kó tó súnmọ́ ó ti gbà, kó tó súnmọ́ ó ti gbà, ọ̀dọ́kọ játijàti, ẹlẹ́dẹ̀, kó tó kàn ẹ́ báyìí ó ti kanra ẹ̀, idiot.
Madam Sherry.
Dókítà bá ṣe ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká fi oyún sílẹ̀ o. We have to leave this one. Torí it's very dangerous. Ṣé mo kọ observation mi lẹ́ẹ̀kan yẹn? So, madam, she will be alright, but we kẹ́ take cognizance pé ṣé mo pé this is the first, it's not the first, second, third, ẹlẹ́ẹ̀kẹrin rèé. It could be very dangerous.
I know.
Ẹlẹ́ẹ̀ ó máa dangerous, so don't let's try that one again.
So a lè ṣe fún rárá?
Oh no, ẹ má yẹ ká ṣe. You know
Is it that ó máa take life ẹ̀ náà just like that?
Not really, but you know I've been the one doing it. But this time around, ó dangerous.
Eh, Ọlọ́run máa ṣàánú wa o.
Ó tó, ó tó gẹ́, ó tó, yeah, ó tó gẹ́. Ìbànújẹ́ inú ayé mi ó tó.
Ṣé mo kẹ́ first time we did it, second time, third time, fourth time yìí, mo discover pé womb ẹ̀ ti ń wà weakened.
Yes. Ah,
So ẹ má yẹ ká try ẹ̀.
Okay.
Then that reminds me, ẹ̀ ń tẹ́sán pé fún lóyún yẹn gan.
We are still on it. We are still working on it. I believe that pẹ̀lú gbogbo àwọn progress tí mò ń make lórí ẹ̀, á yọjú, á yọjú, á yọjú, á yọjú.
But Let's keep this.
Yeah.
So make sure she start coming for the antenatal.
Oh, okay.
Ṣé so, Ah, abẹ́mọ̀, I gbọ́dọ̀ monitor ẹ̀ because okay, this fourth time we cannot take risk.
So soon? Okay. All right.
So Ẹ̀yin náà má gbàgbé check up tí yín náà.
Thank you very much. Ẹ ṣé gan ni. Ah, no, not at all.
So,
Thank you very much.
Nínú ayé mi, ó tó gẹ́. A ní ìfọ̀kànbalẹ̀ nínú ayé mi.
Oh my goodness, this is a shame. Mm-mm. I am so upset. I am so, so upset. This is a great shame. Kí ló dé tẹ̀ ń kó dọ̀tí wá ràn mí báyìí? I mean, what is wrong with you people? I mean, how could you do this to me? Téèyàn bá nífẹ̀ẹ́ ọmọ, èèyàn nífẹ̀ẹ́ ọmọ, gbogbo nǹkan tí mo dẹ̀ ní ni mo fi ń kẹ́ yín. I mean, how could you be so reckless? I teach you things all the time, but you guys just throw them away like that. Eh? Ẹ máa bóbìnrin lájọṣepọ̀ unprotected. And what happened to all the packs of condoms tí mo rà fún yín? Different fragrance. Ẹ lò I mean, what happened to that thing that is called the withdrawal system? That style of withdrawal. Can't you, I mean, ṣé ẹ lè control ara yín when you are doing it ni? Are you so much in your brain, or your brain is so much into it that you cannot control the withdrawal? Eh? All of these things I've taught you guys. I mean, what is mo mọ̀ pé ọmọ yẹn seduce yín but at the same time, you guys are with your brains. I mean, I know you have my kind of brain, not like that one of your father. Your father was a dumb, Ọlọ́run or àgọ̀ ló pa bàbá yín. But ní sì tí wọ́n dẹ̀ tẹ́yìn dẹ̀ ti wà lẹ́yìn sìn. I mean, you should make me proud. I mean, sex should not be the problem we have in this house.
Mom, can I ask a question? Ẹ̀dùnà, ṣé ẹ̀yin béèrè lọ́wọ́ wa? I mean, ṣé ẹ fi pé àwa náà ní right pé kẹ́ bí ẹ̀yin béèrè lọ́wọ́ tiwa pé kí o báwo ló ṣe ń lọ ní side yẹn, báwo lẹ̀yin ṣe ń feel o? You're talking about the whole fruit fragrance now. Okay, yes, àmọ́ but then skin to skin is always the best. Èwo ni kí n máa sọ pé ká lọ máa lo nylon? Àti bí ayé gbogbo àtàtì lo nylon, ṣó make sense? It's not fun.
Hey, shut your smelling dirty mouth, man. Bó ṣe máa sọ nìyẹn. You know how many hospitals mo ti gbé ẹ lọ? Tó máa lọ máa ní infections, different infections. Ìwọ yìí náà la máa gbé káàkiri because you see condom like it's a rubber, you don't want to use it. And when you go flesh to flesh, I am the one that is paying for it. What is wrong with your head? Ẹ̀yin ọmọ jàtìjàtì, what is that? So because I love you, I have to do this all the time. I mean, what is wrong with using condom? And tó bá dé fẹ́lẹ́, there are many drugs so wà ta tẹ́lẹ̀ rà tẹ́ bá ti ṣètò ẹ̀ fọ́mọ yẹn mu. I mean, I can digest ẹ̀. She doesn't have to get pregnant again. How many times? Oh my goodness. What is wrong with you now? Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe fún mi báyìí?
I have a suggestion, ma.
What again?
Mommy, it's like this girl, yeah, that we're talking about. I mean, why don't we take her to the hospital? You're our mother, our beloved mother. And that she man she normally, or bẹ́ ṣe máa ń bá wa ṣe normally. I mean, mommy, let's do the same procedure now.
Are you kids listening to me? Did you hear me at all? Were you deaf? Or o kàn decide láti block ears ẹ ńgbà tí doctor ń sọ fún wa wípé ọmọ yẹn, it's a 50-50 thing, tó bá jẹ́ pé tá bá lọ try láti ṣẹ́yún yẹn fún or kó lose ilé ọmọ ẹ̀, kó má lè bímọ mọ́ láéláé. See, I know I love my children very much. Yeah. But I don't want to be part of pé kí wá bá yé ọmọ ọlọ́mọ kankan jẹ́ nítorí pé mo love yín, kí n bá yé ọmọ ọlọ́mọ jẹ́ kó má lọ́mọ láyé tàbí kó kú. Àjò ṣé yẹn ni máa ṣe ni.
Mommy, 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 please now. Can I talk?
Go ahead.
Okay. Now, ó ṣe wá jẹ́ pé tí ẹ̀ lè fẹ́ máa consider, ṣé ẹ consider pé kínú tí wàá máa bàjẹ́ at the expense of kínú tí ẹ má bàa bàjẹ́ ni, àbí kí ayé má bàa bàjẹ́ ni?
See, I want my children to be happy. But at the same time, mi ò lè ní kọ́mọ ọlọ́mọ lọ kú dànù náà. I mean, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà, tó bá yẹ pé ẹ wà reckless ni, I mean, we would have taken care of this. I mean, kí ló wà ńbẹ̀? Kí ló wà lọ́mọ ọmọ yẹn seduce yín? Ẹ dẹ̀ wá fall for it. Is she that beautiful? It's not fair. Kò tún ṣe èèyàn kan yín méjèèjì ẹni tún lọ ṣe again. I mean, what is that now? You have so many girls out there. You have to do this to me. Cool down now. Why are you doing this?
Mommy, something came to my mind again just now.
What?
My belief is that that doctor ò mọṣẹ́. Yes, kò mọṣẹ́ mọ́ ni. Ká tẹ̀ gbọ́ pé ó ti ṣe first one, ó ti gé nǹkan kan, ó ti gé nǹkan kan, ó ṣe first one, ó ṣe second one, ó ṣe third one, ó ṣe fourth one. Mommy, I believe the guy is out of ideas. Yes, let's try somewhere else. I mean, ó sọ pé àmà ó lè lose womb ẹ̀, àbí? I mean, mommy, that's not a big deal. Tó bá lose womb ẹ̀, surrogacy is not a disease. Ṣọ́rọ̀ mi, adé wàá surrogate mother fún in the future yẹn tó bá need ọmọ. You understand what I'm saying?
She's not even got much to lose now. Mommy, onínúure lẹ́yìn, you can always hang around. Tó bá ti di pé ó ti tó tàn láti marry. Ìyẹn bá wá dó náà.
Gbé ọmọ. That's not a big deal, Mom.
Brilliant, brilliant idea. You know, I know you guys were born with brains. I mean, orí yóò dọ́ta bíi ti bàbá yín, ṣé mo pa gọ̀ ló pa bàbá yín? Àmì ìrọ́kùnrin tó dán bíi bàbá yín rí. Ìjọ tó ti sọ pé èèyàn gọ̀ láyé, oh, bàbá yín gọ̀, ó mú gọ̀. Akíndanidání, akíndídìrín ẹ̀ṣà, orí ìgbín ló kò fi dòwúrọ̀ he, òun ni bàbá yín. But thank God I don't have children like that.
Ó tó, ó tó gẹ́, ó tó, ó tó gẹ́. Ìbànújẹ́ inú ayé mi ó tó. Ìpọ́njú inú ayé mi Ìbànújẹ́ ìpọ́njú inú ayé mi ó tó, ó tó, ó tó, ó tó.
Ìbànújẹ́ nínú ayé mi ó tó gẹ́. Àṣedànù nínú ayé mi ó tó gẹ́. A ní fọkànbalẹ̀ nínú ayé mi ó tó gẹ́.
No, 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 no. Just put it on. Put it on. Sit down. Jókòó. Wow. Sorry, eh? You have a very pathetic story. Lórí bó ṣe ń sọ story yẹn, mo feel fún ẹ. Mo rí ìrírí bí ìyà ti ṣe jẹ́. Mo tán bá ní ìyà jẹ́yàn, ìyà ti jẹ́. I understand it. But all the same, kéèyàn máa dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́, dúpẹ́ lọ́wọ́ orí ẹ tó gbé ẹ kọ́ aláwo rẹ̀. Torí from now, mo mọ̀ pé life ẹ máa take a new turn. Everything about you will change. You look better. Torí gbogbo nǹkan tó wọ̀, gbogbo àwọn jàǹkárì wọ̀nyí tó kó sára ẹ̀, a máa kọ́kọ́ àkọ́kọ́ gbé ẹ lọ sí like a boutique tó máa, you look good. You look good. Then gbogbo bó ṣe ń gbá yẹn, I'll get you perfume and all of that. Sorry, irú tó bá máa wẹ̀ ń sìn, wọ́n á bo ẹ ní kọ̀ọ̀kan. Then kò ní jẹ́ ẹ̀ẹ̀kan péré, wàá wẹ̀ tó ẹ̀mẹ́ta. And wàá lo perf, wàá lo roll on and all that. So, ní ọba súnmọ́ ẹ, wàá máa àwọn òórùn gidi máa máa jáde lára ẹ. But be safe, you're fine. Okay. Don't worry. Mo bọ̀, jẹ́ kí n kọ́kọ́ get ẹ lómi náà. Jókòó ẹ tó nǹkan ń ṣe. Don't worry. Yẹn get ẹ lómi, tó bá ti mú mi tán, wàá kọ́kọ́ lọ sínú bath. Wàá lọ wẹ̀ so they clean you up and then you, one minute.
Bina, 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 bina. Bina bakuba, bina, bina, bina. Bina, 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 bina. Bina baku, bina baku, ah. Bina baku, bina baku. Bina baku, ah, bina baku. Bina baku, mazina. Oní àròrò níbi táwa yìí náà. Kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọmọ rẹ̀. Oní àròrò níbi táwa yìí. Kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọmọ rẹ̀ náà. Oní àròrò. Oní àròrò. Oní àròrò. Oní àròrò. Oní àròrò. Oní àròrò náà. Oní àròrò ní. Oní àròrò ní. Àròrò. Torí bí iná bá kú wá fẹ́ rú bójú, bàgàdà bá kú wá fọmọ rẹ̀ rọ́pò. Nígbà tí mo bá dàgbà tán mọ́ ni ó sinmi, Èdùmàrè jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ fún mi. Àní bí iná bá kú wá fẹ́ rú bójú, bàgàdà bá kú wá fọmọ rẹ̀ rọ́pò ìyá. Nígbà mo bá dàgbà tán mọ́ ni kò sinmi. Torí pa ẹlẹ́ wọn lè sọ̀gbàdàgùn, torí pa ẹlẹ́ kèrè màsí yé, torí pa ẹlẹ́ wọn lè sọ̀gbàdàgùn. Èdùmàrè máa fi ṣọ́ ẹ̀ṣọ́ mi. Kaka keke mare zi ne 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 mane kake. Ah. Kaka kaka ke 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 yi ma zi da zi za ma di.
Bina baku, bina baku, bina baku afẹ́rẹ́ bọ́jú. Bọ̀gẹ̀dẹ̀ bá kú ẹ̀fọ́ bọ̀ ẹ̀rọ pọ̀. Ọmọ ni ọmọládé, ọmọ ni ọmọ ni dẹ́ o. Ọmọ ni kò sí mi, ọmọ ni kò ṣẹlẹ̀ dè lẹ́yìn mi o. Orí mi má jẹ́ ṣòwò àṣẹdànù o. Ẹ̀dá mi má máa jẹ́ ṣòwò àṣẹdànù ẹni ṣẹ́gun sí níjọba. Kẹ́ni ẹlẹ́ni máa Mi ṣe o, kí n má máa fìgbà ogbó mi sọkún. Kó rí inú mi, kó má takò tó débi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ ṣọ́kẹ́. Bínà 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 bá kú. Bínà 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 bá kú. Bínà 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 bá kú.
No, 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 no. Come, Alpha. Wetin the clients dey talk? Thank you. You don send them the pictures? With the code? So kí ló ń fọ́? For real? Oh, my man. No, no come out on that level o. Orí level yẹn náà ló ti máa bá ta bẹ́ẹ̀. Tó bá tún béèrè any other thing, just keep sending those pictures. Sórí wà pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀, tó bá ti lè load àwọn credit card yẹn, we are good to go. Mad money. You know wetin? Make I hold you back. Make I just do one or two stuff here. Based on one or two things here you get. I will call you back. Yes, bless brother. What? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wo mi bẹ́ẹ̀?
N kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ní pé ó gbé mi pàdé yín. Látìgbà tí mo ti wà nílé ayé yìí, kò sí ẹni tó ṣe mí lóore rí. Dípòdípò tí máa pàdé ọmọlúwàbí bíi tiyín. Inú fíìmù ni mo ti máa wò ó. Àmọ́ pé kí n pàdé wọn, inú mi kàn ń dùn ni. Àti pé pẹ̀lú oyún inú, ẹ gbà mí sílé, ẹ tọ́jú mi, ẹ raṣọ fún mi, ẹ wúrun mi, ẹ wù mí, and the love.
Hey.
Thank you.
Ṣòrí àkọ́kọ́, irú Ọlọ́run ni ò sí. Irú èèyàn pọ̀ lọ jàǹtìrẹrẹ. Ká dúpẹ́ lọ́wọ́ ìbí. Ìbí ló sọ àwa di bá ṣe wà yìí. Ká dúpẹ́ tá a bá rẹ́ni bí ni. Ẹni tán bá kọ́, tó bá gbẹ́kọ̀ọ́, tó wá mú lò, kó count ara ẹ̀ lucky. Maybe I am lucky pé wọ́n kọ́ mi and then mo gbẹ̀kọ́, because àwọn parents mi ò ń ṣe ẹni tó gbàgbẹ́rẹ́. You just have to be sensible and you just have to do it the right way. So you're an amazing person. Mi ò ṣe mistake pé mo pàdé ẹ àbí pé mo wá ní òkè o, mo ti ẹ̀ fẹ́ fẹ́ ẹ. Then let me correct you. Àìmọye ìgbà ni mo ti sọ fún ẹ, yóò lo ẹ fún mi mọ́. I am your man. I am your husband. So feel free all the time láti lo ó fà mí nírun mú, fà mí nírun gbọ̀n, gbá mi lórí, be free. That's what love is about. Okay? So then títóyún inú ẹ, wàá bí eléyìí, wàá dẹ̀ tún bí ti tèmi náà.
Àmín.
Màá tọ́ eléyìí, màá tó tọ́ àwọn tèmi náà. Mi ì tiẹ̀ rí eléyìí bíi pé kò ń ṣe tèmi tí nítorí èmi náà mo ní. Èmi náà mo ní. So for the love, it's gonna remain here. Like here, hallelujah. That's it, that's the spirit.
Ẹ ṣé gan. Oh, sorry.
Oh, ṣé gan makes a lot of sense. Cheers to new life, more love.
Ẹ ṣé gan.
You know what? Careful. Ọwọ́ ẹ̀ ń gbọ̀n.
Okay.
Yeah, that's it. No, ọkọ̀ máa fi touch ẹ nítorí kó má lọ máa fi gbára wọn, kó má lọ fọ́. Yeah.
Okay.
To love. That's it. That's it. Take it out. No, if all méjèèjì dín mú, just you see the way I'm holding it. Yeah. Tó bá jẹ́ plastic wà á ti fún pọ̀. But it's all good. You get to learn with time, okay?
Thank you.
That's not bad, please. Come.
Ọ̀la máa jẹ́ ọjọ́ kan tó máa jẹ́ ọjọ́ ìdùnnú. I'm taking you somewhere, and that's somewhere. I'm taking you to my parent. Bàbá mi ò lè dúró láti rí ẹ, so we'll go there tomorrow.
Really?
Yes.
Really? Thank you.
Abba.
Thank you.
Dìde, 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 stand up.
Thank you. Thank you. Thank you. Oh, really? Ṣé pẹ̀lú oyún inú mi? Kí ló máa sọ fún un pé báwo ni oyún ṣe jẹ́?
Èmi mo fi síbẹ̀, èmi mo bọ̀ ọ́. Àbí mi kọ́ mo ní ni?
Yes.
I got you pregnant.
Thank you. Thank you.
No wahala. Go get the other thing set. Nǹkan tó ń ṣe lórí iná, ṣé nǹkan ló ń rìn? Get it, get it.
Oh, thank you.
In Jesus' name I pray.
Amen.
Àdúrà wọ́n gbà.
Àmín.
Ẹ dìde, ẹ jókòó.
Sorry, easy.
Ọlọ́run á gbọ́ àdúrà wa.
Àmín.
Ah, ẹ̀wọ̀n ayọ̀, ilé ire ló dé sí o. Káàbọ̀, káàbọ̀. Orí ó ti tó bí ọjọ́ mélòó kan tí mo ti ń sọ fún fìlọ̀kọ̀fìlọ̀kọ̀ rí i pé kó mú ìyàwó wálé o. Mo ní kọ́kọ́ ìyá mi ń retí ọmọ ò sáadé fáwọn obìnrin. Kó tiẹ̀ mú kan wálé. Ó rí i pé gbàrà tó dé náà ni mo ti ń sọ fún wọn lójú ọ̀nà pé aya ọmọ káàbọ̀ o. Ọlẹ̀ ayọ̀ tọ́sọ́nà rẹ̀ ìbejì léèbí.
Say amen.
Amen.
Amen. Amen. In Jesus' name I pray.
Amen, sir.
Ẹ sọ̀rí ara yín dalẹ̀. Ẹ sọ̀rí ara yín dalẹ̀ o. Ẹ àwọn dádì ńkọ́?
Mo ṣàlàyé fún yín pé wọ́n ti papòdà.
Ẹ Bíbélì ní àmú olódodo lọ síwájú ọjọ́ ibi. Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Yeah, so Papa, nítorí ó ṣe láwọn ibi tí a fẹ́ dé.
Ẹ dà.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni sir.
One more thing. Ó dàbí ká ní nǹkan kan wà tí mo.
Okay, dúró dè mí. Yeah.
Ah, ọmọ dáadáa ni ó mojú.
All right.
Yóò dà fún ọ.
Pẹ̀lẹ́.
Yóò dà fún ọ.
Ah, Olúwa ṣé o.
Ọba ṣe jẹmọ́ lọ ni nǹkan mú ọ ni.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
A ní ọmọ kí tí ọ̀lẹ́ rẹ̀ bá gbèrú, tó bá lóyún tọ́lẹ̀ gbèrú láti ṣiṣẹ́ fún ọ. Níjọ́ bá sì ti ṣiṣẹ́, ìyá tó lọlẹ̀ ó kú, bá sì ti kú, owó bẹ̀rẹ̀ ní gbogbo àwọn mágàrẹ́ tí ó sanwó, wọ́n bẹ̀rẹ̀ sí ní sanwó, wọ́n bẹ̀rẹ̀ sí ní sanwó. Ó wá lọ gbé yìí tí ọ̀lẹ́ rẹ̀ ò tí ì gbèrú wá.
Ọlọ́run ṣe gbogbo ìyà yìí, ó ti padà dópin. Ta ló wá ń pè báyìí? Mo dẹ̀ mọ̀ bóyá ẹni tó ní kó wọ́n expect kọlẹ̀. Dé lọ gbé fún un. Ó lè wà very important.
Èyí tí ọlẹ̀ rí.
Ẹ mọ nǹkan tẹ́mi rò, pápá, ṣe bó ṣe wà yẹn, èmi fi pé ó bà ní kò bàjẹ́, ó sì máa rè títí tí time tá a máa lò yẹn máa fi dé, so yín á tún ti after then á dẹ̀ máa lo nǹkan tá a máa lò. So a show care fún ká tó pa.
Original maga. Orí yìí máa ṣínà lẹ máa ṣínà lẹ máa ṣínà. Gbogbo àwọn maga, nígbà tí a bá parí iṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní.
So wáyà máa dọ́dọ̀ yẹn.
Ẹ̀yà àbí nǹkan mọ̀ bá ń gbé kínní. Kí wáyà ọ̀ máa já wáyà lókun.
Kò sí wàhálà.
Wáyà wáyà.
Ẹ má worry, máa wáyà sí wáyà sí.
Ṣé ọ̀tún máa yàwó mi mọ́lé?
Ẹ máa gbọ́ gbìngbìn Ọlọ́run.
Kegbin tẹ́lẹ̀ ẹ pa àgbọ̀ náà ni àní gbọ́ èkejì rẹ ọmọ Kọ́lápọ̀ àgbọ̀ náà ni bẹ́ẹ̀ pé kò ní gbàgbọ́ mọ́ nísì.
Pápá, ẹ ṣe lágo tán tẹ pé Jésù ní, ṣé Jésù máa ń gbowó ni?
Bẹ́ẹ̀ Jésù ìgbowó bẹ́ẹ̀ ni ẹ sọ̀hún gbàgbọ́ ti dópin aládùn àti sagonu. Jésù ò gbowó, Jésù ń gbọ́pẹ́, Jésù náà gbọ́pẹ́, Jésù ń gbọ́pẹ́.
Ọpẹ́ máa dún lọ́wọ́ yín, máa wọ̀.
Jésù ń gbọ́pẹ́, èmi náà gbọ́pẹ́.
Ọpẹ́ máa dún náà.
Ọpẹ́ máa dún. Ń bọ̀ jẹ́ mú fìlà.
Yeah.
Àwọn gbàgbé gbogbo bó ṣe ṣàlàyé.
Yeah, mi ò lè gbàgbé. Ah, níbo ni ọmọ yìí lọ ń tẹ?
Yóò mọ tẹ́jọ wá. Ìyàwó ń bọ̀ wà.
Mo rò pé inú mọ́tò ló jókòó sí ni mi tẹ̀ rí. Babe!
Bẹ́ẹ̀lì kọ́ ẹ̀.
No, àwọn ẹmọ ọ̀làjú ti dé bá romantic names a máa fi ń pera wa. Baby, babe.
Ó kọ aroma àbí?
Yeah.
Bẹ́ẹ̀.
Babe!
Bẹ́ẹ̀.
Níbo ló gbà lọ báyìí?
Ṣé bẹ́ẹ̀ a máa rìnrìn kúrìn tẹ́lẹ̀ ni?
Inú mọ́tò ni, I don't understand.
Ajítòní àbí sọ bá wa rí bẹ́ẹ̀ àbí ó sì lọ́tọ̀ ni. Ajítòní.
Ó bàbá.
Ẹ ọba wa rí àlejò tó tẹ̀lé àlejò mi wá.
Sáàtì tó pupa tọwọ́ sọ dúdú.
Yeah, tó wọ black black yẹn.
Èmi rí wọn tó sáré gbọ̀nà ọ̀nù gbọ́ tó ń gbọ̀n jìnnìjìnnì bá wọn ò mọ tó ṣe wọ́n o.
Ọbẹ̀ wọ̀gbẹ́.
Ọ̀nà báyìí kẹ́.
Àbẹ bíbí ọfẹ́ ṣègbọ̀nsẹ̀ ni bóyá ohun sọ́lárùn sun tẹ́lẹ̀ ni.
No, ó ti wà tush yẹn kó tó bá ṣe fẹ́ ṣègbọ̀nsẹ̀ kò lè, this is bush.
Ah, ọ̀nà ọ̀nù gbọ̀n lọ gbà sáré wọn tó ń gbọ̀n.
Inú forest yìí, eléyìí ò ń ṣe gbó náà.
Bí àwa tí máa dáwọ́ tẹ́lẹ̀ ni bí àdáwọ́ tẹ́lẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ bóyá lọ ṣègbọ̀nsẹ̀ ni.
Tí wọ́n á lọ nínú gbó really ó jẹ́ kó.
Yes ma, ara nǹkan tí mo ní kí n wá ṣàlàyé fún yín náà nìyẹn pé ẹ má bínú, kò kún ń ṣe pé mo gbàgbé yín. Ṣé rí ọmọ tí ẹ tẹ ṣàánú mi tẹ fún mi ní 800,000 fún, wọ́n ṣe operation yẹn tilẹ̀ ń tọ́lọ́run o, kò tọ́mọ yẹn padà ṣaláìsí. Tẹ́yìn náà bá wò yí ẹ̀ dáadáa, ẹ rí i pé ẹ rí mi tààrà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Òun ló ṣáà sọ mí di bí mo ṣe dà yìí. Mo wá gba ìlú òdì kejì lọ pé bóyá kí n tún wá ṣẹ́kúnṣe ọwọ́ mi kówó yín lè tètè pé. Nígbà tí Kúnlé dẹ̀ ti ṣe bí ó ṣe máa ṣe ń tiẹ̀ yẹn, mo wá ní ọmọ tí ẹ mú sọ́dọ̀ tó ń ṣọfà pé ẹ jẹ́ bá bóyá kẹ́ bá mi filẹ̀, ó ṣáà ti ṣọdún kan, bóyá kẹ́ bá mi reduce ẹ̀ sí bíi ọdún 2, kémi continue láti bẹ̀, kémi máa ṣe lọ pé òun kí n lè máa rẹ́ni kéjì ara mi nínú ilé gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Òun nìkan náà ló kù lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́ máa ẹ ṣàánú mi.
Ó ga o, ó ga o. Oore níwọ̀n ni wọ́n máa ń sọ o. Kódà oore ṣòro ṣe láyé yìí. Ìwòye ijọ́ kìíní àná tí wọ́n mú ẹ wá nísàlẹ̀ ń bí báyìí ẹ tí gbogbo wọn ń bẹ̀bẹ̀ tán ni ẹ gba màdámù yìí, ẹ help wọn ojúlórójú ṣàánú. Tèmi náà dẹ̀ wò wípé òkè òkè kí n help ọmọlàkejì mi tí mo dẹ̀ wá ti wá help yín tó báyìí, kó tó di pé mo wá rí páyé yín ti bàjẹ́, kó tó di pé mo ti wá rí pé èèyàn ẹni àìjírí ẹni àìjí kò níyín. Ah, kó tó di pé mo wá rí wípé kí ni mo kọ̀, ta ni mo rí, ta ni mo kò ní títì, ó láti jẹ́ wípé mo jírí wèrè ni o. Lọ́jọ́ tí mo rí yín yẹn, wèrè ni mo kọ́kọ́ rí, tàbí kó tó ní mi ò dáyàn kọjá, Mo mọ̀ yí pé wèrè ni mo kọ́ pé kọ́sẹ̀ yín o gbọ́dọ̀ jí ní jíǹjì ayé ẹ̀ kó fi rí yín ṣalábàápàdé. Ẹ̀yin yìí náà lẹ̀ ń bá bìkú ọmọ, ẹ̀yin lẹ̀ ń bímọ tí kì í yé, ẹ̀yin lẹ̀ ń bímọ tẹ́ máa fi ń dígo, ẹ̀yin náà lẹ̀ ń bímọ tẹ́ fi ń rọ gbèsè, ẹ̀yin náà lẹ̀ ń bímọ tó jẹ́ pé òun lẹ̀ máa fi sin gbà. Gbogbo ayé yín ò nítumọ̀, jákujàku bálabàla, ẹ̀yin ò gbọ́dọ̀ fàyè yín tọrọ. Tọ́lọ́ bá fi yín ṣépè fún yàn, ó yẹ kó wọgbó lọ ni. Ìjọ tí mo tẹ́tí wọnú ayé mi ni ayé mi ò ti ní sinmi. I am stressed. You have stressed me so much. Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́ nígbèsí ayé wèrè tẹ wá yìí? Irú ayé wo lè léyìí? What kind of life? Mi ìrírú ayé burúkú báyìí rí. This is very bad.
Ọlọ́run ò ní wàhálà yín mà. Oore lẹ ṣe mí, mi ò lè fi ibi sùn.
Ó ti fi bí sú mi.
Ẹ mo kàn ní kẹ́ bá mi pe ọmọ mi jáde kẹ́ jẹ́
Ó dàbí èpò ti ya wèrè. Honestly, ó dàbí pé kankan jẹun lórí ẹ̀. Ṣé ọmọ tó sánlé tí àwa ń wá káàkiri tá a mọbi tó wà nìwọ kàn déédéé dé lọ surface from nowhere? Ó wá sọ fẹ́mi pábúlé ibì kan ló wà, kémi lọ bẹ́ẹ̀ pe ọmọ jáde. Ẹ̀dọ́nà àjẹkú lànà ọmọ kúlẹ̀ ní tani ọmọ pàjẹ́ àná ló pọ̀ ọmọ dànù.
Ẹ jọ̀ọ́ máa, ẹ ní sùúrù mà, ọmọ èwo ló sá?
Ọmọ ẹ ti sá kò lé mi, odindi yàrá ni mo fún. Gbogbo tó bá wùn ló ń jẹ, gbogbo tó bá wùn ló mu, gbogbo bó ṣe wùn gbé sí ayé ẹ ló ṣe. Àwọn ayé tó lè fún tó máa fi kú, èmi fún ọmọ tó bí, mo fún láàyè wípé kó jayé kó ṣe dáadáa. Ó wá wo èmi afọláfibi sóore èèyàn nìyí. Tẹ́ ẹ̀ bá ti rí yẹn, èèyàn mọ̀ pé ẹ̀ mòrè. Ọjọ́ tó ti wà bí iná ó mòrè náà ni múwámúwá lọ̀rọ̀ tiẹ̀. Ìwọ ò sí níbì kan wípé bóyá kó má ìdí àkànlẹ̀ àìdí ẹ̀ lè tó wá lò fún mi kò wọlé o.
Iṣẹ́ wípé ẹsùn, ẹ má jẹ́ kọ́ ọmọ sá lọ, ọmọ ṣe máa sá lọ, ọmọ tó fẹ́ lọ́dún 8 lọ́dọ̀ yín.
Ọlọ́run dẹ̀ wá mọ̀ pé mú màá yóò gbádùn, èmi ò mọ̀ pé ó lé lára ẹ̀ tó yìí. Sórí tí n bá pe àwọn ọlọ́pàá ń sìn, wọ́n á wá kú ẹ, wọ́n á kú ẹ mọ́ gbogbo ẹrù tó wà lára ẹ, wọ́n á dé pẹ̀lú ẹ mercilessly. Honestly, wọ́n á fi ìbọn, wọ́n á fi tọ̀nà ọpọlọ ẹ. Gbogbo mi gbogbo yìí tó sọ pé òrí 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 yẹn á yẹ ẹ lẹ́nu. Mo ti rẹ́ni tó jí mi lọ́mọ gbé. Ó ní kí ọmọ ẹ kó sá lọ tèfètèfè. Àwọn olórí burúkú ọ̀ṣọ́ máa lọ́mọ pa ẹ̀ ọmọ pa ẹ̀ pé ìwọ lọ
Wàá mọ̀ pa ẹ̀, máa wá padà wá bá yín.
Kí ló ṣe kó lé mi? Ó kó lé mi tó lọ kó lé mi tó wá kúlẹ̀ wọlé olórí burúkú sí mi báyìí.
Kí ló dé kẹ́yìn ò fi tó mi létí pé ọmọ sá lọ?
Níbo ni wọ́n ti fẹ́ rí ẹ? Ṣo ní fóònù mọ́ ni? Ẹ jọ fóònù ẹ dà. Wọ́n rí ẹ pèsè bí kankan. Ìyá kéré ní tóbi dùn. Wọ́n ti gbélé ayé yín ṣépè pé kọmíṣánná àwa gbé ẹ ń bìbà yín sí wa wábi tọmọ yẹn wá kí á lọ máa wábi tọmọ wà fún.
Ó tó, ó tó gẹ́, ó tó, ó tó gẹ́. Ìbànújẹ́ inú ayé mi ó tó. Ìpọ́njú inú ayé mi ó tó. Ó tó, yeah. Ó tó gẹ́. Ó tó, yeah. Ó tó gẹ́.
Bá ṣe kú nínú àdúgbò sínú bí
Ìbànújẹ́, ìpọ́njú inú ayé mi ó tó.
Ìyàwó ló jẹ bóyá kí kúkú kú, kí kú, kí kú. Ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi.
Ìbànújẹ́
Ó ti sú mi. Ó ti sú mi láti alẹ́ àdúgbò yìí, láti alẹ́ àdúgbò yìí. Ó ti sú mi, ó ti sú mi, èmi nìkan, èmi nìkan. Tí ẹ gbé ọkọ̀ pàdé mi kí n fi kúrò nínú gbọ́.
Ó tó gẹ́. Àṣírí nínú ayé mi ó tó.
Ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó. Ó tó, ó tó, ó tó, yeah. Ó tó gẹ́. Ìbànújẹ́ inú ayé mi ó tó. Àṣedànù inú ayé mi ó tó. Yeah. Ó tó. Ó tó, yeah. Ó tó, yeah, ma. Ó tó. Ìbànújẹ́ inú ayé mi ó tó. Tó bá jẹ́ pẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀, Èdùmàrè, yé wá.
Foríjì mi o. Àló tó gẹ́, ó tó, ó ti tó gẹ́. Ìyà yìí tí mò ń jẹ máa ti tó gẹ́. Ìbànújẹ́ nínú ayé mi yìí ó tó. Àṣedànù nínú ayé mi ó tó.
Àlàyé, gbọ́jà kúrò, gbọ́jà kúrò jàre.
Ah. Ah. Yaba. Ta ló mégùn wá? Bílẹ̀ tí lè
Wá, kí ló ṣí ẹ? O ti ń bẹ gan sí i o. Ìyálà ìyá ẹ ló mẹ́gùn wá. Ṣé ìwọ daṣọ eégún bojú ni ló ṣe ń pọmọ eléyìí léegun? Ó ti ń bẹ gan sí i àbí?
But on a serious note ṣá, ẹ má yẹ ká gbẹ̀yìn wọlé sí wa lára o. Màámi, ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ má yẹ kó bàbá jẹ mọ́ wa lórí o. Orí alábà ló máa fọ́ sí o. Ó yẹ kó yé yín, màámi o.
Wá wá, ṣó ń fọ ni? Ìyá alábà ló ń kí gbogbo bíi kò sẹ́ni ṣó ń ṣeré.
Jẹ́ wọn ó mẹ́gùn wọlé. Béwúrẹ́ bá ṣu sílé tó bá tọ̀ sílé, àfi tewúrẹ́ jẹ ewúrẹ́ ni. Bágùntàn bá ṣu sílé tó bá tọ̀ sílé, àfi tàgùntàn jí tàgùntàn. Ewé oríjì ló ní wọn fọ̀rọ̀ gbogbo jì mí. Wo mí, ẹ̀yin kété ni bí ṣe.
Bàbá, ẹ fi ẹ lẹ̀, kí ló dé? Tá bá ti fa gbogbo kinní yẹn sórí òun lẹ máa máa sọ lọ́sẹ̀, ẹ máa máa pọ̀ fọ̀, ẹ máa máa wí àtàmàtàmà.
Mọ́ bínú ìyá mi, dákun fún mi lẹ́sìkè kan sí.
Ó ti yé mi, ilé ló wà, ìwọ calm down.
This is a wicked world. Do you guys realize that Murtala Ramat Muhammad was murdered at the age of 37? He was gruesomely murdered alongside his aide-de-camp, Lieutenant Akintunde Akinfenwa, in 1976, 13th February. While he was going to Dodan Barrack, he was murdered by Buka Dimka. Oh no, this is so bad. Oh no.
Kí
Ẹ máa sọ̀rọ̀ yìí.
Kò sí lọ, ọjà sì jẹ.
Ẹ jọ̀ọ́, ebi ń pa mí.
Ìyá mi ò lówó ṣùgbọ́n wọ́n lọ́lọ́run. Bàbá mi ò lówó ṣùgbọ́n wọ́n lọ́lọ́run.
Kí ló ń bọ̀? Gbé sóòlù ẹ kúrò lórí àpèrè mi jọ, ẹ wò iṣẹ́ ńlá ńlá.
Ó yá, gbé bọ́ọ̀dì ọ̀tún fẹ́ jókòó.
Jókòó ẹ jọ.
Ah, Yaba, mi ò like ẹ o. Ó tọ́jú mẹ́ta tèmi ti ń like ẹ o. Mi ò dẹ̀ kí n kiss ẹni tèmi ò bá miss. Délé kó kiss canvas yẹn jù.
Iwájú mi ló ti ń ga pa. O lè dúró síwájú mi, o lè ń gáàdì, o lè ń gáàdì. O mọ̀ pé too much talk na offence. Lọ́dọ̀ èmi ìyá alábà, ọwọ́ mi máa tú ẹ̀. Ta ló wà ńlẹ̀? Ó ń lọ o.
Ìyá alábà, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀bù ni ṣorí fóònù yìí, o mọ orúkọ ẹ̀, Samsung S35 EFGST ni mo ṣe ń wo yìí. Ọmọ ṣe mí lówó tí màá fi kọ́lé kó máa mú lọ.
Ẹ ṣáà nọ́mbà ẹ wà bí jẹ́.
Ìyá alábà, ẹ jọ̀ọ́, ẹ má ta fóònù yìí.
Kí ló rí?
Ṣáà nọ́mbà ẹ wà mí kí n fẹ́ ₦2.
Two. Ogun ló máa pa ẹ́. Bámu jọ ₦2. Orí ẹ ló yí. Kí ni? Wà àgbà tó ń ṣẹ́jú mọ́ mi, tó ń ṣẹ́jú mọ́ mi, kí ló fẹ́ ṣe fẹ́mi? Olébùkún ẹ ó débi. Ò ń jẹun ọ̀fẹ́. Ò ń gbélé ọ̀fẹ́ náà. Ìwọ ń grow. Kíní tó gbé sínú tó ń pèlè oyún. Ìyẹn náà ń grow àbí? Oyún ẹ̀ tí ẹ wá stubborn, ó stubborn jù wọ́ lọ. Tí wọ́n bá jẹ̀bá ₦5, oyún ẹ̀ máa jẹ̀bá ₦45. A tún máa kí a máa ní ká mú chicken, ká mú turkey, ká mú wá sí i. Mi wá fẹ́ gbajé eléyìí, ó wá ní kí n má gbajé ẹ̀, ojú ẹ̀mí ẹ̀ ń bí ni mo ṣe máa gbajé ẹ̀ Ọlọ́run sí tí. Wá tó bá lẹ̀yẹ̀, iná ọgbọ́n máa fi gbẹ́ yá ayá ìdànù, ó mọ ibi tó wà ṣá, ó ń sùn, ó ń ṣe kí ni, ó ń sùn, ta ló ń pè ìyá yìí náà? Ah, aláì, àfà, Ọlọ́run, ọmọ mi lè wá dìlífà lẹ́ni jàre. As pay me for sutana mi sá now, ó ti yí ẹ̀,
Eégún òdẹ kìíní láì gbẹ́kú ẹ̀ ẹ̀ máa yọ lọ́la. Lè bùkún. Ah! My bro.
Hey, madam, mademoiselle, mademoiselle, bonjour. Hey, madam, mademoiselle, bonjour. Bonjour. Hey, blockhead, get your butt off my chair.
Wọ́n ní kó gbé bọ́dí ẹ̀ kó dìde.
Ìtumọ̀ yẹn.
Ọ̀. Wá ṣó ń ṣeré ni.
Èmi dẹ́ ló bí wọ́n kọ sọ́ọ̀nì ẹ̀mẹ́ síbẹ̀. Èwo ni block up my ear àbí bótó bọ́tọ̀ lọ?
Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Wàá ń bolo ti wá. Àbájọ tó lè búkú ẹ débi. Tó mú fóònù 2 million tó ná fẹ́mi ní 2,000. Àlàyé gbèdí ẹ kò dìde.
I will wreck you.
Ó gbọ́.
Alábà kò make sense. Èmi ò fẹ́ yẹn náà. Kò make sense náà. Tó bá dẹ̀ wá make sense kò wọ brain náà. Ẹ rẹ̀ wá pòpọ̀ kẹ́ gbọ́ nǹkan tẹ́ ń sọ fúnra yín. Ẹ rẹ̀ sọ ẹ rí pé kò wọ ọmọ ìlú ọ̀bùrọ̀ gọ́tà tí yín ẹ náà gbé wò náà. Ó fi sọ́ọ̀nù ẹ̀mẹ́ síbẹ̀. Àyè má máa bí yẹn lọ mí náà. Bọ̀dá bẹ tẹ́ mi Lẹ́kì tó wá bíbí náà. Ẹ ìyá alábà ibo ni kí wàá jókòó sí bá.
Ọ̀gbẹ́ni. Gbèdí ẹ sójú wíńdò ń bẹ̀ ẹ jọ tó bá dẹ̀ wọ́n kó gbàbẹ̀ kó rí bọ́ sọ̀hún kó jápa.
Ó ti yé mi, ó ti yé mi. Mo ń plan two plot tẹ́lẹ̀ síbí ni. Bọ̀ lélẹ̀ tẹ̀lé ẹ sọ yìí, mi ní ráfì plot rárá. Ṣàlàyé onífìlì olófì, Professor olófì. Ẹ lè jókòó sáyé yín o, àrẹ̀jọ wà ń bí.
Lọ́wọ́ àwọn ta ni?
Ọ̀rọ̀ lẹ̀.
My friend, lọ jókòó, kò dẹ̀ lè jábọ́ sọ̀hún.
Fún mi ní double decker.
O ṣe, my prof. Gbà síbẹ̀. O ṣe.
All right now.
My prof.
Ọ.
Ẹ dákun, ta ló bá rí fìlà mi? Ẹ dákun, ta ló bá rí fìlà mi?
Ọjà ti burst.
Yàrá fìlà mi ń kọ́. Tí n bá rí fìlà mi, ẹ̀ ń fa wèrè lẹ́sẹ̀ o, ẹ̀ ń fa èṣù lẹ́sẹ̀ o, màá dáná sun bí màá bá bí ìjẹ.
Ah, bàbá filalẹ̀ wà ṣẹ́yìn tí bá ti fún yín Colorado kan sínsìn ẹ fún bàbá yín báyìí lẹ máa fi ibi tí fìlà yẹn wà gọ̀gọ̀ ẹ tọ̀pù ẹ̀ tọwọ́ yín ti ń lọlẹ̀.
Ta ló fa wèrè lọ́yọ̀?
Ẹ yàrá ètò fún mi yóò pé kí n má rí fìlà mi o.
Máa rí fìlà yín.
Kò pé kí n má rí fìlà mi o.
Fún bàbá yín báyìí lẹ máa fojú yín rí ibi tí fìlà yín wà.
Tí n bá rí fìlà mi, màá dábì irú mo ṣe ń wí o, màá dábì irú o.
Ẹ máa rí fìlà yín.
Mo fẹ́ rí fìlà mi, fìlà mi ńkọ́? Fìlà mi dà?
Ìtumọ̀.
Mo fẹ́ rí fìlà mi, mo fẹ́ rí. Ẹ ń wá èṣù lẹ́sẹ̀ o, ẹ ń wá èṣù, ẹ ń wá èṣù lẹ́sẹ̀. Mo fẹ́ rí fìlà mi.
What? You have just intoxicated your iniquity. My goodness, what have you just done? What you did just now? Do you realize that you made me to remember soccer? Soccer. Do you know when soccer came to be? It has been in existence for the past 2,000 years. Yes, and history can be traced to Rome, Greece, China, and some part of Central America.
Hey!
But I'm telling you that it's only England, England that gave soccer a face, that made it what you laymen call football right now.
My bro! Dictionary.
My goodness. Ah!
Mo fẹ́ yàgbẹ́ o. Ah, ìjọba, mo fẹ́ yàgbẹ́. Ah! Yé Jésù gbọ́, Àlàbí gbọ́, Ifá gbọ́, mo fẹ́ yàgbẹ́ yà. Ìyálábà. Ah, mo fẹ́ yàgbẹ́, mo ti expect kankan lọ́wọ́ látẹ̀ẹ̀kan o.
Táìlè.
Ah, ẹ o. Lórí tọ́lẹ́tì ṣalága kan mo fẹ́ yàgbẹ́.
Ṣàlàngà. Ọmọ wọ́ eléyìí síta fún mi jàre. Olóṣì. Ọjà ti jẹ ìyá ẹ̀. Wá wọn mọ ni. Sórí láòdù tèmi. Bàbá tèmi, Colorado tèmi. Wọ́rí ló ti wà. Tó bá dẹ̀ ti wọ orí ẹ̀ wá ṣe kí ni á wọ́ọ̀rì brain ẹ̀ mọ́ Ọlọ́run. Ó ti wọ́ọ̀rì ẹ̀ nìyẹn. Kò dẹ̀ sóògùn ẹ̀ bá ti dọ̀lẹ́ ó máa ti wà ókè máa tún ẹ̀ ṣe kí ni. Wọ́n ti gbé ọjà sára. Kí ni?
Màmá ibẹ̀, ẹ jọ̀ọ́, Ṣé lè fún mi ní?
Ẹ ìwọ o fẹ́ tí ń rin.
Ah, kò máa ṣe lọ́rọ̀ lè ṣe. Ọ máa ṣe ó fẹ́ tèèsì ẹ̀.
Ah, ẹ kò sí wèrè wá, kí ló ṣẹlẹ̀? Báwọn fún bébì mi ní tínrín náà wé tínrín fọmọ mi bá mi ṣe fún.
Wá wò aláyé lágbára lẹ̀ o, máa ká sókè, máa ṣe tuwálè, máa ṣe buwàǹtẹ̀ mọ́ wá o.
Yá jẹ́ bàtà o.
Àlàyé bọ́ọ̀lẹ̀ ń bẹ, kí ló ṣẹlẹ̀? Tani tani tata lóló ta ló kí bọ́lá ń sọ, kí ló ṣẹlẹ̀? Àlàyé japa, wa ló ń sọ lábàá lọ́wọ́ ta wàyà, wa ló ń sọ lábẹ́ tẹ́lẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, kí ló fọ ibu? Aláyédè mọ́ ń bẹ̀sẹ̀.
Ìyàwó wà ń bẹ̀.
Kí ló ṣe yín? Nígbà táyé dùn lára rẹ̀ yìí, nígbà táyé kọ̀ọ̀bọ̀ ń bolẹ̀ yín wà, ayé dùn sọ́lẹ̀ yín dé. Ẹ wá sọ pé ayé là bówó, èló gángan lẹ́ ń ná fún mi. Ẹ tí wọ́n sọ pé ayé lọ́jà, ẹ wá èmi gángan lọ́jà o, tí ò bá yé yín kó máa yé yín. Ẹ jẹ́ kó máa yé yín, ayé tuntun tèmi lèmi wà yìí o. Lọ́dọ̀ tí táyé bá nípa, ayé nípọn náà ni. Tó bá tún láyé fẹ́lẹ́, ayé fẹ́lẹ́. Tó bá tún láyé níkà, ayé níkà, gbogbo nǹkan ló wà nù ayé. Ẹ wá, ẹ wo ojú mi dáadáa, láì kẹ́ mi fàyè hàn yín o. Tẹ́mi gan mi ṣe wà, ayé lèmi o. Tí yàrá bàbá dẹ̀ ti ń kí ìyálà jẹ́ any fucking body. Tí bá gbọ́ pé ọlọ́ sọ pé àbọ̀lọ́ gbẹ́mu lásán, màá ní káwọn ọmọ màá ní kọ́ tẹ̀lé, màá fáyé wọn ìyá anybody. Ọlọ́run. Ẹ jẹ́ kó mi wá pé o, ẹ ṣe nọ́mà kan lè wá ọmọ o. Ìyá alábà ló ń kí o. Tí ìyá alábà bá dẹ̀ ń kí i, pàpí ìyá anybody ò gbọ́dọ̀ tún kó bá yé eyín.
Ìyálàbà.
My prof. Kí ni?
I want to see you for a very important subject.
Subject. Aláìmọ̀ gbóyìnbó má sàbí English.
Ah, illiteracy. Illiteracy. It's an incurable disease. Mi ní mo fẹ́ rí ẹ fún nǹkan kan tó wà important sí life ẹni o àti life gbogbo àwọn tó jókòó yìí.
Àti life tiẹ̀ náà máa lẹ̀ mọ́ Káyọ̀dé tèmi. Life kan náà ni gbogbo wa ní, nǹkan tó bá ti kan life mi kan life ẹ̀. Kí ló ń bọ̀, prof?
You see, what I want to tell you, do you realize that Nigeria has been in existence for over 104 years ago? Do you know that? It was then called the Niger area. The Niger area, it was Lord Frederick Lugard. They came with the constitution, the amalgamation. That time, it was a governor of the Northern and Southern Protectorate colony. And you see, yeah, it was at that time. Yeah, it was at that time. Yeah, I remember. It was at that time. And Nigeria now gained independence about 46 years later. You know, that's when we became the, you know, we got, oh, what was I really saying, sir?
My prof. Ẹ̀yin ò ní láti mọ̀ nǹkan tẹ́yin ń ṣe yìí. Ṣé gbogbo sẹ́yìn yẹn ló yá wa? Ẹ máa wà okay last last. Ṣé gbogbo nǹkan tẹ́ fẹ́ bá mi sọ náà nìyẹn àbí?
Yeah.
It's fine. Enjoy.
Come, come, come. Oh. Mo ti rántí.
Ṣáìlè.
Mo ti rántí nǹkan mo fẹ́ sọ. Yeah.
Ó tún ti ṣẹlẹ̀. Ẹ ti gbọ́, Tupac ti kú.
Oh. Well, it's
Ẹ fẹ́ gbọ́, Bíkì ló pa ọlọ́.
Daddy ẹ ló sin.
Ọ̀gbẹ́ni tó máa pẹ́ tó máa sin sí lélẹ̀, ibi ló máa wọlé sùn sí. Iye.
Like, you see, that's what I'm talking about. Like this nuisance, so sorry. If he actually died here, my God, ló máa gbé, I was so disastrous to this environment. Oh, yeah, I remember that lady over there. Yeah, òun ni mò ń sọ. Ó ti wà mentally derailed. She's sick. Gbogbo àwọn ọjà yìí ti pọ̀ jù fún ní light brain.
My professor.
Ṣe rí látọjọ́ tí mo ti mọ̀ yín, tàti máa jọ ń wà lábẹ́tẹ̀ yìí, ẹ́ bíi kẹ́ máa fi àwọn òyìnbó yín, kẹ́ máa fi rántí àwọn nǹkan tí ò tiẹ̀ kàn yín, àwọn nǹkan 100 years ago. Bọ̀ṣẹ́ rí lálẹ́ yìí, Ọlọ́run tí bá ní company rẹ̀ kí n gbà pé hello, ẹ fún prof níbi iṣẹ́ ni. Ọlọ́run, ẹ lọ straight gan lálẹ́ ìṣẹ́ wàá bọ̀ mọ́tẹ́yìn ń wò yín. Nǹkan tó ń bòun po gan ó ju tàwa lọ. Ṣẹ́bi tóun gan ti ń bọ̀, nǹkan tóun gan ń gbé bọ̀ ò jẹun rárá. Ṣé máa nǹkan táwọn olóyìnbó máa ń pè ní depression, bí ìrònú, gbogbo nǹkan ló ń ṣe gan kó tó débi ṣé gbogbo ọjà yìí á fi help ẹ.
Yeah, she's above normal, above the normal line.
Oh.
Yeah.
Yeah.
She's not normal again.
Who is normal? Are you normal?
I am a normal person.
Mi ńkọ́?
You are above normal too. Gbogbo àwọn kìíní ò bá wa lára mu púpọ̀.
Aláì, gbogbo ala máa wà òkè, kò dẹ̀ lè sí problem tó ti yé yín. Ẹ ṣe màá mójútó táìlè. Ṣé ká fún ẹ?
Ẹ fún mi ní smoke.
Sóyòyò mú láìta wá. Ẹ gbéná fún un láìta dà. Kí ni?
Oh no.
Bóyá kẹ́ máa mú lọlé.
Ó ti gbá orí lórí ẹ̀ lọ.
Kejì dín. Ò ń jẹ́ bẹ́ẹ̀. Abdulkeji. Kí wàá lórúkọ ẹ̀?
Kejì art.
Kejì art. Inú ibo nìyẹn wà? Inú ibo ni Kejì art wà?
Kúránì.
Inú Kùránì.
Ọkọ Mùsùlùmí.
Ṣé o tiẹ̀ rí àtìgbà tí mo ti mú ẹ wá bíbá yìí, mo ń tọ́jú ẹ dáadáa, ṣé mo?
N try, ẹ try gan-an, ẹ try, ẹ try.
Mo dẹ̀ mọ̀ pé ọmọ inú ẹ náà, òun náà máa máa ṣàdúrà fún mi ni. So ó rí i pé gbogbo àdúgbò wa yìí
Wàláì, wàláì, ìgbẹ́ èso òun.
Èmi ń rùn. Ó ti yé mi. So torí òun yẹn ti wá pọ̀ jù, mo wá wò wípé èmi báyìí, tá a bá máa fi rí bí in the next 2 hours, máa kúrò níbí báyìí. Mi ní jẹ́ kó òun wá rùn pa mí. Mo wá wò pé ìwọ náà, torí ọmọ inú ẹ, bóyá kó máa lọ, kó òun yẹn máa lọ máa, ó ti yí ẹ.
Ẹnu.
Èmi máa máa lọ.
Kí máa lọ. Àmọ́ wàá fún mi ní Loud, Arizona àti SK bucket kan.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi ní ọ̀rẹ́ mi inú ọmọ mi dùn.
Ọmọ mi ni. Kó o lọ síbi tá a máa ń gbé sí yẹn, kó bù kó máa gbé lọ.
Kí n wò ó. O ṣeun, o ṣeun. Sórí láti ìgbà tí mo dé bí báyìí, mi ò nọ́ọ̀mà ìgbà tí mo dé. Àmọ́ mò ń lọ báyìí, mo ti nọ́ọ̀mà.
Orí ẹ ti straight. Orí ẹ ti straight. Orí ẹ ti straight.
Mo ti ń lọ.
Ẹ á máa pàdé.
A máa pàdé. Tí bá padà, máa pàdé ẹ. Kò kí mi o. Á kí mi. Ọ̀rẹ́ mi.
Tó bá ti bímọ gan, màá wá kí ẹ.
Ya, sọ fún mọ́mì ó dàbọ̀.
Ó dàbọ̀.
Baby.
Ó ní ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kí n bù. Bucket.
Méjì.
Ẹyọ̀kan, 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 ẹyọ̀kan. Gogolé. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ máa dùn ún lọ. Máa dùn ún lọ.
Làpítì. Kí ló ń ṣe ẹ́ má sùn lè? Wá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé pé ọjà tá à ń tà fáwọn èèyàn yìí, at the end of the day, bíi pé bótà náà torí wọ́n ń tú dànù wá ni?
Ìyá bẹ. Gbogbo àwọn kẹ́míkà táwọn pò pọ̀ mọ́ ìwé ọ̀la ẹ̀gan lásán. Ó tó kó lè yàn yẹn ń gbà ẹ̀ nọ́ máa mọ̀.
Èmi. Ìwọ ńkọ́? Ìwọ nọ́mà o. O nọ́mà. O nọ́mà. Orí bó ṣe nọ́mà tó ń ṣe báyìí tó ń ṣe báyìí. Òfò tí wà tìyẹn jọ ń ṣe ń bẹ̀rẹ̀ látẹ̀kàn. Àwa náà kó sí lọ. Àbí kí ló wá ṣe láòdù wa náà? Ọmọ wa wò èmi gan mo ti ń tún rò bóyá ká rọra ṣe kí ni kí àwọn kan rọra sún bóyá ká ṣí ọjà lẹ̀ kí wọ́n má tẹ̀ ṣọjà mọ́ for now. Ó mọ̀.
Bí làwọn máa gbé, kí la fẹ́ máa tà, kí la fẹ́ máa jẹ? Ẹ má gbé ẹ wá.
Oògùn àmúdó wo wo ewé àlùrọ, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì.
Bàbá, gbogbo ẹ̀ la máa ṣe.
A ṣe.
Lónìí a máa ṣe gbogbo ẹ̀.
Lónìí.
Ẹ jẹ́ ká lọ kírun. Ẹ jẹ́ ká kírun. Jọ̀mọ́, ẹ jẹ́ ká kírun. Ẹ jẹ́ ká kírun ọyá jọ̀mọ́. Allahu Akbar.
Bina, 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 bina. Bina, bakuba, bina, bina, bina. Bina, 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 bina. Bina, baku, bina, baku, bina, baku, bina, baku. Bina, baku, bina, baku. Bina, baku, mazina. Ní àròrò níbi táwa yìí náà, kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọmọ rẹ̀. Òní àròrò níbi táwa yìí, kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọmọ rẹ̀ náà. Òní àròrò, àní òní àròrò, òní àròrò, òní àròrò náà, òní àròrò ní, òní àròrò ní. Torí bí náà bá kú wá fẹ́ rú bójú, bàkàrà bá kú.
Bike man yìí, ìwọ ló sọ pé rárá ká máa change ẹ̀, ó ní ìsìn ó ti fọkàn kú báyìí. Kí ló fẹ́ ká ṣe? Ó ti sú mi o.
Máa dúró de náà ni, àbí kí la fẹ́ ṣe? Bọ̀ ọjọ́ ti lọ.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ju ká dúró lọ.
Kí ló ṣe lédi yìí báyìí? Ṣé wọ́n wà òkè ṣá?
Orí téèyàn fa gbó báyìí, ó tún wá ń béèrè pé ṣé lè wà òkè, ó ti yẹ kó ṣò lára ẹ̀ pé eléyìí ò wà òkè rárá.
Ó tún wá ń fagbó. Oríṣiríṣi èèyàn.
Ó tiẹ̀ ṣe rí ná.
Alaye mi, thank you, jai. Ṣe. Hey, Alaye, bring money now.
Shebi I give you money?
When?
The time when you come collect money for that guy now.
Ẹ̀gbọ́n tó ti fẹ́ lówó.
Filẹ̀ filẹ̀, ó ti sanwó ẹ̀ filẹ̀.
Zamani.
Ètò. Ẹ ọjọ́ mi.
Owó woman yìí. Woman wèrè yẹn sóòrí ni. Owó iṣẹ́ lọ́kàn ni. Ah, ṣé kò ṣe pé inú ló ń rún ṣá?
Òní àròrò níbi táwa yìí. Kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀ náà. Òní àròrò,
Wà náà bá ló ń ṣe báyìí ah. Ọjọ́ kan làwa náà délé ayé náà. Ẹ ṣe ìmọ̀ fún lóyún ni. Òun ní jẹ òun ní gbogbo yẹn. Jẹ́ ká help ẹ̀ jọ tó lọ. Jẹ́ ká help ẹ̀.
Lọ ojú lójú ṣàánú.
Ọmọlásọ o, ọmọlásọ. Ọmọlásọ tó mú máńgò, ọmọlásọ. Ọmọlásọ ló mú òun máńgò, ọmọlásọ. Ọmọlásọ o, ọmọlásọ. Ọmọlásọ tó jẹ bisikíìtì o, ọmọlásọ. Ọmọlásọ ló mú jẹ bisikíìtì o, ọmọlásọ. Ọmọlásọ o, ọmọlásọ. Ọmọlásọ tó tẹ títì o, ọmọlásọ. Gbà. Olóhùn ò jẹ́ sísì, ọmọlásọ. Ọmọlásọ o, ọmọlásọ. Oya, ọmọlásọ. Ọmọlásọ lóhùn o, ọmọlásọ. Ọmọlásọ lóhùn ò wá gbóhùn.
Bina, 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 bina.
Ọmọ fẹ́ jẹ́ ọmọlásọ, ọmọlásọ. Ó fẹ́ jẹ́ ọmọlásọ.
Bina, bina, bina.
Olórí burúkú. Ó fẹ́ jẹ́ ọmọlásọ. Bábọ̀, orí ẹ̀ ti fọ́ dànù.
Oní àròrò níbi táwa yìí náà, kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọmọ rẹ̀. Oní àròrò níbi táwa yìí, kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọmọ rẹ̀ náà. Oní àròrò. Oní àròrò. Oní àròrò. Oní àròrò. Oní àròrò. Oní àròrò na oní àròrò ní oní àròrò ní àròrò.
Ọmọláṣọ. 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 Bí wọ́n ṣe ń ṣe ọmọláṣọ mi nìyẹn. Gbogbo ìgbà yẹn, gbogbo nǹkan tọ́wọ́ èèyàn bá ṣe lójú mi kò kí n dà. Gbogbo nǹkan tèmi bá ṣe, ó máa ń dá lójú mi. Àṣé gbogbo ìmúkùmù àti gbogbo nǹkan tí mo pass through, òun ló yí mi lórí. Gbogbo nǹkan tí mo wá ṣe gbà yẹn, ìgbà tára mi bẹ̀rẹ̀ sí balẹ̀, òun ni mo mọ̀ pé gbogbo nǹkan tí mo ṣe nígbà yẹn kò dáa. Gbogbo ọmọ tí bá rí, ojú ọmọ mi Ọmọláṣọ ni mo máa ń rí lójú wọn.
Jẹ́ ká lọ. Kí ni báyìí? Ṣó lè rìn lẹ́ẹ̀ni? Ṣó ní rí
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ jẹ́ ká ẹ wá mú dání.
Fi sílẹ̀. Irú ìbùnú wo lẹ wá ń bí báyìí náà? Ẹ wá mú dání.
Kò sí ìbínú kankan, ó gbogbo ọ̀nà ló mọ̀, ó mọ̀ gbogbo àdúgbò yìí dáadáa.
Ẹ má ti sílẹ̀. Àǹtí.
Bó ṣe máa ń ṣeré kiri nìyẹn, fi sílẹ̀ jàre.
Irú ìbùnú wo lẹ wá ń bí báyìí sí? Ó yẹ kí ẹ wá mú dání ni náà.
Kí mú kí ni dání?
Àǹtí.
Kí ni?
Kí ló ń ṣe àǹtí yìí náà? Irú ìbínú wo lọ?
Wo, tí kò bá sunkún wọn ní pé sílẹ̀ fún mi lọ hospital.
Ó ga o, ó yẹ kí ẹ wá mú dání ni o. Ó yẹ kí ẹ mú dání ni o. Ẹ̀yin náà dúró dè mí.
Kí n dúró díẹ̀, ṣé ẹ̀ṣẹ̀ ó
Ọmọ mi! Ọmọ mi! Ọmọ mi! Ọmọ mi! Ọmọ mi! Ó dẹ̀ sọ fún mi ọmọ mi!
It's okay. It's okay. Well, mi kọ́kọ́ believe ẹ pé nǹkan kan ń ṣe ẹ́. Alright? Not until ìgbà tí wọ́n gbé ẹ dé psychiatric hospital tí wọ́n ṣe test oríṣiríṣi fún ẹ tí mo dẹ̀ rí pé lótìtọ́ àti lódodo nǹkan kan ń ṣe ẹ́. Right. Nǹkan tí mo rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé àwọn kidnappers àbáwọn ritualists wọ́n ń lò ẹ́ fún undercover. But how come tí àwọn tó wà ládùúgbò yẹn tí wọ́n tètè rí ẹ, wọ́n eventually rẹ? Ọgbọ́n wo ló ń dá sí? Báwo ló ṣe ń ṣe?
Ojú kan náà ní gbogbo ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi mú mi.
Hello? Yes, sir. A ti arrest bàbá yẹn, sir. Bẹ́ẹ̀ni, sir. A wà ní along the road station báyìí, sir. Bẹ́ẹ̀ni, sir. Yes, sir. Okay, sir. Okay. All right.
Ọ̀gá ṣá, bó ó yẹ kó mọ̀ pé àṣẹ máa ṣiṣẹ́ yìí náà. Once tá a bá ti mú suspect by police station la mú bọ̀ straight away. And as for you, by the time tí o bá fi ojú tó bá fi balẹ̀ ẹjọ́ tán, ìyà tẹ́ máa jẹ yẹn, ẹ wò ó, àgbàrá dáradára. Ẹ̀yin tó yẹ kẹ́ máa gbìyànjú lọ́jọ́ gbóyin ibẹ̀ máa léjọba ọ̀run. Àwa lóríṣiríṣi apá, ẹ̀yìn, gbogbo ẹ̀ mọ́ ọwọ́ ẹsẹ̀ lọ́wọ́ yín àti ọmọ òkókó. Bàbá, bàbá.
Oh. Story ẹ̀ it's okay, it's okay, it's okay. Story ẹ̀ you are pathetic. Extremely pathetic. But it's all right. Lágbára Ọlọ́run, just take it easy. The law will take its course. Gbogbo àwọn tó ṣe pálapàla pẹ̀lú ẹ̀, ó ṣe ṣàlàyé yìí. Àwa ọlọ́pàá ṣiṣẹ́ takuntakun, a rí pé ọwọ́ tẹ̀ wọ́n. All right? So fọkàn ẹ balẹ̀, just calm down. I will give you more medical attention and I will ensure that you are fine. I will try best possible wa láti bá ẹ wá ọmọ ẹ. I promise you. Àwọn ọlọ́pàá máa ṣe nǹkan tó yẹ ká ṣe. All right? So you need to go back for your medications now. Hmm? It's okay. It's all right. It's all right. It's okay. You have to do something.
Ṣọ́ǹtà, gbogbo information tá a gbọ́ nípa máa yẹn.
Yeah.
Everything pátá ló wà genuine. Kódà a rí different human part èèyàn lọ́dọ̀ ẹ̀ tóun gbọ́dọ̀ jẹ́wọ́ fún wa pé lóòótọ́ òun ṣe oògùn owó fáwọn èèyàn. Sà, ṣe wá rí ọmọ ọwọ́ mi yìí, ó kàn wò bọ̀ọ̀ ní shrine níbi tá a ti gbé ń bẹ̀. Wọ́n ní ó di ẹ̀yìn ọjọ́ 7 kó tó di pé wọ́n lò ó. In fact, Ọlọ́run ló láti tètè débẹ̀. In fact, èmi gan láti mú lọ́rùn kó tó di pé ṣẹ̀ wá neutralize gbogbo tó ṣe sáwọn sà.
Kí ló dé táwọn èèyàn tó rí báyìí? Bàbá yẹn ń kọ́.
Sà, ẹ wò, mo ti order wọn, mo ní kán lock ẹ up, sà.
Àgbàlagbà.
Very deadly man.
No, don't worry. I'll call the social service. Take over ọmọ yẹn. Hello, darling. What's your name? What's your name? Oh, poor girl. Poor girl.
Ọmọláṣọ, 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 ẹ bá gbé ọmọláṣọ, ọmọláṣọ,
Amúlẹ́sọ̀!
Wá, ṣé ọmọ ẹ̀ yẹn?
Amúlẹ́sọ̀! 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 Amúlẹ́sọ̀!
Nísù, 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 nísù. Just calm down. Calm down, calm down, calm down, calm down. It's okay, it's okay.
Amúlẹ́sọ̀! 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 Amúlẹ́sọ̀!
Mummy, mi tẹ́ jókòó sí yẹn wà but expenses mean to níyẹn tí yẹn bá fọ́ o.
I'm bankrupt. Oh my goodness. Ibo ni kí n ti bẹ̀rẹ̀ báyìí? Where do I start from? I'm so bankrupt. Kò sí nǹkan kan mọ́. Oh my goodness, shit.
Hey, mommy, iná lẹ tún sọ lẹ́yìn o. Hey, this building na the only thing wey we get o. Tẹ́ bá ti jó lè. Okay.
Kí ni ká ti gbọ́ Ọlọ́run? Ẹnu tó ti ń jẹran. Ẹ ṣé egungun ni kó wá máa padà máa jẹ ní báyìí. Ẹ́ kí ni mo ṣe fẹ́ ṣègbésí ayé mi sí? Ẹ́ onílé ọlọ́nà. How do I mean, báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni gbogbo ẹ ṣe rí? Báwo ni gbogbo ẹ ṣe tò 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 tó fi wá dànù, tó fi wá wọ́? I mean, I'm not seeing any solution to this. This is very bad. When a situation is bad, it's bad. This is very bad for me.
Mummy, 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 tí ń yìí dá o. Ṣebí ọ̀rọ̀ oúnjẹ lẹ́ ń sọ, ọ̀rọ̀ ẹran. It's still better o. Ṣebí oúnjẹ ni. We always get something to eat. Èyí tó bad jù bẹ́ẹ̀ òun ni. Wá sọmọrí tó ń sọmọ gidi, ewu kí sọmọrí wa kó má balẹ̀ wá padà di sọmọrí tí ò sọmọrí o. Kọ́rọ̀ wa má di sọmọrí tó ti ń sọmọ tẹ́lẹ̀ tí ò rọmọ ṣe mọ́, tó máa sọ wá di sọmọrí. Mommy, you see, you need to do something. We need to live up to this lifestyle. Mommy, hey, mommy, you need to look for money o. We need money.
See, mommy, mommy, ẹ wò, mi mọ why tẹ́yin méjì ṣe ń worry. For any reason, you do not have any reason to be worried. Wọ́n ti ní tó bá ti kọwájú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ nìkan kó tú ara rẹ̀ pa. Ó ti kọ àwa nìkan báyìí sìn. At this point in time, we need to face it. Wọ́n ti ní tó bá di dé bridge wá cross anyhow, bóyá kí nínú bí ẹ fẹ́ fò ní bí ẹ fẹ́ disappear ni. Mommy, I know you're connected. Baba, you know now, you're connected. So if you cannot talk to the people you're connected to, let me and my brother do that. Mo dẹ̀ mọ̀ yín o, mo mọ̀ pé ẹni fẹ́ gbà o, mo mọ̀ pé ẹni fẹ́ gbà. But tó bá jẹ́ pé ẹ fẹ́ kí ẹ̀gbin tàbà yín, I need another shortcut. Let's just do the Ifagogo.
Ah, oh my God.
Something has to happen.
How did I do it? Báwo ni mo ṣe mess it up? Oh my God. Báwo mo ṣe mess it up? I can't rely on that. Don't you get? I can't rely on that. Àwa tí mo ti náwó, tí mo ti mówó náà, all of a sudden, everything just happened overnight. It happened overnight. I can't cope with this kind of life. You know me.
Mommy,
I can't cope. I can't cope with this kind of life. This is not my life.
Mommy, mommy, mommy.
What?
See, at this point in time, àti sódò gidi, ẹ̀yin lẹ ń provide fún wa. Ẹ jẹ́ ká provide solution fún yín.
Exactly.
The next point of call is Ifagogo.
Let's do it.
Good. We'll move forward.
Say, mommy, all is just trying to explain to you. It's not something difficult. I mean, Ifa, Google, you know?
Is that a Yahoo plus plus plus? No, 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 no. I told you, I don't ever want to be part of killing people. Or pé torí pé mo fẹ́ tọ́jú àwọn ọmọ mi kí n máa báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. I don't want to do that. You know I am not in for that. You are not going to do no fafa, no Google, no nothing. I don't want to see no plus plus in my house.
Mommy,
I can take care of this. How do I take care of it? How do I take care of it?
Let me calm down. Come on, mommy, calm down.
Oh my God. Oh, how do
Mommy, see, you've been taking care of us. Let's take care of you now.
Yes, now.
Mommy, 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 let's take care of you. Let's take care of you. So relax. Mommy, relax, all right? Sherry, mommy, I see, I'm taking care of you already. Sherry, oúnjẹ ọmọ ẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹ báyìí. Ẹ bí kò dẹ̀ ní yá yín lọ fún ẹ máa jẹ oúnjẹ ọmọ yìí pẹ́pẹ́pẹ́. Màmí, ẹ ṣáà jẹ ẹ mo ti ń tọ́jú yín already. I'm taking care of you, mommy. Mo ti ń tọ́jú yín.
You go out of your way to take care I appreciate it.
All the time.
This is the time for us to pay you back.
Take care of you.
She understand? Téèyàn bá dàgbà débi kan, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa jẹun wọn.
Let's take care of you. Mommy, you don't have a problem. We will fix things. Oh, don't worry. I'll take care of you, Mom. Mommy, you don't have a problem. I will take good care of you. No problem. Just,
Èmi á jayé níbí. Bóyá wọn kì í jayé lọ́run. Èmi á jayé níbí o. Bóyá wọn kì í jayé lọ́run. Jayé jayé ẹ lọ ṣọ́ra.
Come, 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 come here, come here, come here, come here.
Jayé jayé lọ ṣọ́ra.
Let's have it together, you know. Let's have it together.
Torí tá a bá ní kò ní sárùn. Àní tá a bá ní kò ní sárùn. Tọ́rùn bá lọ wà ńkọ́? Tọ́rùn bá lọ wà ńkọ́? Kí la ó sọ? Kí la ó rò? Báyé báyẹn ọ́ dákun máa yọ̀ láyọ̀ jù.
Àkúbámbọ̀! Àkúbámbọ̀!
Ṣó tán yín báyìí?
Torí ibi ní tìrí ọ̀la ò rí bẹ́ẹ̀.
Ẹ fi bàjẹ́, ẹ fi ṣàyọ̀yọ̀. Àmì ẹ wo bí tẹ́lẹ̀ láǹdára yín sí. Ẹ bàbá.
Ifá Gugu.
Bàbá, ẹ ṣọ́ra yín gidi gan. Torí mo ń respect yín. If not, mo mọ bí tí mo bá ní kàn so yín mọ́ báyìí. Oh yes! Ẹ̀yin ọmọ ìyá méjì, ẹ wá mú ọmọ lọ́mọ, ẹ ń kì í mọ́lẹ̀, ẹ ń kì í, ẹ ń kì í, ẹ ń kì í. High rank nonsense. Ah, oh, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ dá nǹkan tí wọ́n ń pè ní òfin mọ̀. The law will take its course. I'm telling you. Ẹ dá mọ̀.
Ẹ kúrò ní sá. Ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ pẹ̀lẹ́ o.
Hey, Mom.
How you doing, honey? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí yín? Why you strip naked?
We just keep quiet.
Mom, I don't know. Mom, Mom, this guy's been intimidating me all along, man. I don't know what I did.
Farabalẹ̀ ń fún mi ń jápín bó ti ń ṣe wàràwàrà.
Ẹ wo, ẹ take it easy o, wọ́n bá mi nà àwọn ọmọ mi o. By the way, who is this old man?
The Ifa Gugu I told you about. Ifa Gugu.
Ṣé bí mo sọ fún yín? Mo ní màá yìí máa padà kó bá yín. Did I not warn you? Mo ní màá yìí máa kó bá yín, òun ló ti ṣẹlẹ̀.
Ẹgbẹ́ ọ̀nà sọ nǹkan fọmọ rí ètèdè yẹ tí wọn náà ń sìgá nínú àpọ̀lọgbà ní ń pè fáyàwó ní fagugu kí ní ṣe. Àwọn ọmọ ẹ ló kó bá mi báwọn ní èmi ayé ìyá àwọn ti bàjẹ́ o, ó ti lówó rí kò lówó mọ́ o, ọ bá ń kúrọ̀tì o, ọ bá ń kúrọ̀tì o, kí n bá wọn ṣoògùn owó. Èmi tó sì ń wo ìbọn lọ́run bá kọ̀ tí ọba fún yàn lówó tí ò sówó fún yàn, èmi á máa ṣe èyí sówó fún yàn kan àbí bí àkú bẹ́ẹ̀.
Ẹ dákẹ́ jáde. Ẹ dákẹ́. Ẹ̀yin fúnra yín, mansion mélòó lẹ ti kọ́?
Ń parí December, ojúlé mẹ́rin ó parí.
Oh my goodness. Oh, you are a very useless old man.
Yes, you are a useless old man.
I'm not asking you. Woman, I'm respecting you. If you say any other thing there, I'll ensure they deal with you.
Well, I am sorry, but.
So you just keep quiet.
Mommy, go your lawyer, go your lawyer. Ọmọ yìí òun ló tún dákú everything.
We just keep quiet.
Eh?
Hey, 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 oh, hold up, hold up. Are you all right?
Ẹ respect ara yín o.
Ah, ah, mi ò mọ̀ pé lórí burúkú wà bí.
Ẹ respect ara yín o.
Excuse me. Oh, ọlọ́pàá.
Oh, you have the right láti gbé ọwọ́ sókè máa ń ná èèyàn níwájú mi.
No, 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 ẹ get it. Ẹ mọ nǹkan tó wà wájú yín ni o. Tẹ bá mọ nǹkan tó wà wájú yín, ẹ ti lè dànù. Ọmọ lásán lélẹ́yìí. Eléyìí kì í ṣe ọmọ. This she is sick in the head. Ọmọ ìgbà tó ti kú òlé. Ó ti sá kúrò lé tipẹ́tipẹ́tipẹ́ tí mo ti wọ́ ọmọ olóṣì yìí tí mi ò rí. Ìyá ẹ̀ jẹ mí ní 1.6 million ni. Mo wọ́n ṣe wá fi dígò sọ́dọ̀ mi nìyẹn pé òkè o, òun ni o, òun ni kí wọ́n fi sí gbà o. For 8 years wọ́n máa fi sanwó yẹn péré, 8 years náà ni o. Lẹ́yìn ọdún 8 mo máa yànjẹ́ ẹ̀ kó máa lọ ní o.
8 years.
Bẹ́ẹ̀ ni.
1.6 million.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìkànnì ìyẹn one. Then two, oh, ìtorí ẹ̀ làwọn ọmọ yín ṣe sọ́ọ́dì nǹkan tó wọ́n máa wọlé tó wọ́n máa jáde anyhow. Àbí tó mú ọmọ ọlọ́mọ tó bẹ̀rẹ̀ sí ní dín pẹ̀lú ẹ̀. Bí ìyàwó wọn bá lájọṣepọ̀.
Wọ́n jọ ń ṣeré ni.
Is that right?
Guess what? She was enjoying it.
I will slap you if you say any other thing. Eh?
Kò complain rí o, Ọlọ́run.
Then ṣé ẹ ever gbọ́ rí pé kí wọ́n má ṣe child trafficking?
Ìyẹn wọ́n ìyá ìyàwó ni.
Keep quiet! Orí yín, orí yín gbogbo yín báyìí. Pátápátá àti bàbá àgbàyà yìí àti ìwọ ìyá tó bí wọn tó lè tọ́ wọn.
Èmi ẹ ṣe fámìlì
Ẹ jọ̀ọ́! Ifá Google nonsense.
ìfàyàwó.
Ifá yahoo shit.
Wo, orí ni gbogbo orin yẹn máa ti dáhùn. Ẹ fẹ́ kú lè ní, I'm telling you. Ṣe rí ìwọ fúnra ìyá yìí, fúnra ara màálù ẹ ló fẹsẹ̀ ara ẹ̀ rìn wá síbi tí wọ́n ti máa pa.
Arrest mi fún kíni? Kí ni mo ṣe lórí pé mo tọ́mọ?
You will all go to the court of law.
Kí ló le tó yìí?
Mama, I think we have a problem with that. Ní ṣe ní ẹni.
Slap him! Slap him! No! Slap him! Slap him! Take him away.
Ẹ wo pé wọ́n bá wọn bá mi nà ọmọ mi o, wọ́n bá mi nà àwọn ọmọ mi o, wọ́n bá mi nà àwọn ọmọ mi o, mi ìfẹ́ gbà mí láwọn ọmọ mi lọ́wọ́ tẹ bá máa kó wa lọ kẹ́ máa sorry.
Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Like mother, like children. Òwú ìyá àgbọ̀n lọmọ rán. Kò ṣeé ṣe Tòlótòló bímọ.
Báwo ló ṣe wá rìnrìn lánàá?
Mo ní ṣọ́ọ̀bù and mo lè lọ gba ọjà sára.
Mo dẹ̀ pé ẹ, mo pè ẹ pè ẹ pè ẹ pè ẹ ò gbàgbọ́ ẹ. Ó dẹ̀ mọ plan tèmi àti ẹni. Ṣé bá jọ fẹ́ jáde lánàá?
Oh.
Ṣé mo sọ fún ẹ pé ó yẹ ká jọ jáde pé kí n fún ẹ ní àwọn trips kan ká kan tí ẹ wọnú àwọn agboolé yẹn ká.
Mo lè ti miss gan, ṣe padà lọ?
Ah, mo padà lọ náà, mo lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi náà. Ìgbà tí mi ò rí ẹ, kò sí anybody náà, mo kàn wà alone bẹ́ẹ̀ náà ni. Nǹkan tó ṣe fún mi ó dùn mí gan.
Má bínú, I will make it up to you.
Àwọn ọmọ, ó yẹ kó make it up to me o, torí.
I want to pay my house rent.
House rent. Ẹ yẹn ò kì í ṣe problem, jẹ́ kí n mọ bó ṣe ń lọ.
Bros, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, actually, mo ń bọ̀ láti ibì kan ni. Owó dẹ̀ owó tán ní pocket mi. Mi wá, ẹ má rò bóyá mò ń try láti dọ́gbọ́n stylishly, bóyá tọ̀rọ̀ ẹ kàn help mi fún owó kékeré kan kí n lè fi proceed, please.
Bàbá mi, ẹ ǹlẹ́ o, ẹ rọra, ẹ ní gbọ́mọ sí o.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Nǹkan tó ṣe mí yìí, Ọlọ́run ò ní jẹ́ ó ṣe yín o. Òun èmi náà bẹ́ẹ̀ o. Ẹ ní rí kú ọmọ o. Gbogbo ohun tẹ́ bá ní lágbára ní kẹ́ fi ràn mí lọ́wọ́.
Brother, èló lẹ́yìn need?
Oh, any amount, ma appreciate. Oh, ah, thank you, bros. Oh, sister. Ẹ ṣé.
Ah, ah.
Ẹ má bínú kó kéré.
Ah.
Ah, thank you.
Ẹ ṣé o.
Thank you.
Ah. Ẹ wo irú àdánwò tó dé bá mi tí mo fi dà báyìí kò ní dé bá yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní gbọ́mọ sí o. Ẹ ní dààmú o. Ha. Gidi 1,000.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà. Ah, mi ò gbowó ọwọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín? Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí báyìí.
Ó rí wọn ni. Kí ló ń bá wọn sọ?
I don't know.
Bí àwọn mọ̀ra rí nbìkan anyways.
Ó lè jẹ́ plan work.
Àbí àwọn wàhálà títí wọn nìyẹn jàre. So.
Ah! Ọlọ́run ọba ń gbọ́. Ah! Ẹ ti fi nǹkan ṣera yín o.
Èmi?
Ẹ̀yin lè bá yára yín jẹ́. Ọmọ yín ńkọ́? Ọmọ yín tó jẹ́ àkọ́bí yín.
Mo rẹ́ni kejì.
Ibo ló wà?
Ó wà lọ́dọ̀ màdámù.
Ọ̀dọ̀ màdámù wo?
Ọ̀gá mi tí mo ti ń ṣiṣẹ́ nígbà yẹn tẹ́lẹ̀.
Ẹ̀yin lè bá yára yín jẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Kí ló dé? Ṣé ẹ mọ̀ mi rí tẹ́lẹ̀ ni?
Ẹ mọ̀ wò wípé bóyá bẹ́mi náà ṣe lọ tọrọ owó níbi tá a ti jọ tọrọ owó, ṣùgbọ́n ẹ̀mí inú mi fi ìran hàn mí.
Dúpẹ́ títí wa, babe. Ọ̀gá o. Ẹ́ Ọ̀gá o.
Ká máa dúpẹ́ ni. Owó ilé títì mi ń kọ́.
Ẹ arákùnrin, ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ kúrò, èmi mo bá yára mi jẹ́ lóòótọ́. Ọmọ tẹ́ ń béèrè yẹn, ọmọ méjì mo bí, ìkan ọkùnrin, òun obìnrin. Nígbà tí àbúrò ẹ̀ wá ṣàárẹ̀ tó di pé ká lọ máa mú bíi 1 million wá lọ́sípítù, ńbo mo ti fẹ́ kó? Mo bá lọ yáwó lọ́wọ́ ọ̀gá mi tí mi bá ṣiṣẹ́ ńgbà yẹn, 800,000. Ọ̀gá bá ní dandan àfi kọ́mọ yẹn lo ọdún 8 kó fi sáàfù òun.
Ibo lọmọ náà wà wà? Ibo gangan ló wà?
Wọ́n ló ti sọnù. Ìgbà tí mo padà dọ́dọ̀ màdámù, màdámù lọ́mọ mi ti sọnù. Ebi ọmọ ẹni kú, ó sàn jọ ọmọ ẹni nù lọ. Nǹkan tó sọ mí dàbí mo ṣe dàrí o. Àbúrò ta dẹ̀ ti torí ẹ̀ lọ fòun ṣọfà, àfìgbà tó pàpà ṣaláìsí náà. Ó ní mo fi ró bí mo ṣe ró etí mi rẹ ní kejì ara mi mọ́ o.
Ẹ wò, Ẹ má jẹ́ n tàn yín. Tẹ́ ẹ bá rí ọmọ bẹ́ẹ̀ ṣe bá kú láyé yìí lélẹ̀.
Ẹ mọ̀ pé ọmọ ológo lọmọ tẹ́ lọ fi sọ́fà ni.
Èmi kọ́ mo fẹ́ fi sọ́fà, ó ṣèèṣì ni.
Ọmọ ológo ó dàbí iyọ̀ láàrin yẹ̀pẹ̀, ó dàbí oyin láàrin omi ni. Adùn lọmọ, ọmọ ológo lọmọ yín.
Ọ̀rọ̀ yín ti yé mi kọjá bíi tẹ́ ẹ̀ sọ dé, ó ti yé mi kọjá. Ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ fi nǹkan ṣera yín o.
Bó tiẹ̀ jẹ́ pé ṣàwáwù kan náà ni àjọ wà báyìí. Ẹ̀yin tọ́lọ́run wá fún ní irú agbára báyìí, kí ló dé tẹ̀yin náà tọrọ owó?
Ẹ mọ̀ wò yín o. Ṣe rí mi bí mo ṣe wà yìí? Àìgbọràn náà ló sún èmi náà débí. Ẹ mọ̀ pé ìran fìtílà kan kì í rí náà rí ìdí ara rẹ̀. Wọ́n sọ fún èmi náà, èmi náà ṣàgbéran ni.
Tèmi iṣẹ́ ìgbọràn, ọ̀rọ̀ ọmọ ló sún mi débẹ̀. Nígbà tí mo jẹ́ dọ́dọ̀ madam tó lọ́mọ sọnù, kò síbi tí mi tí wá sí. Orí ẹ̀ ní gbogbo wọn bá nǹkan tó ṣẹ́kù ńlẹ̀ gan.
Ológo ńlá.
Ológo ni.
Àyàfi kẹ́ ṣàwárí ẹ̀.
Ẹ wá jọ, bọ́lọ̀ ń ṣe wá fún yín ní ìṣípayá, tẹ mọ̀ pé mo lọ́mọ tó lọ ṣọfà, ẹ lè tún bá mi wo ìṣípayá Ọlọ́run yẹn kí n mọ bí mo ṣe lè rìn tí màá fi rí i.
A ti ká kó lójú mi. Àmọ́ tẹ bá gbàdúrà, ó ní mo nígbàgbọ́ wípé Ọlọ́run ó ṣàwárí ẹ̀, ọ̀nà ara ibi tẹ̀ tí ẹ rò tì lẹ́ẹ̀tì pàdé ẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run máa ṣe.
Ẹ ṣé, mo Màá gbìyànjú.
Ẹ ṣàwárí ẹ o. Ẹ ṣàwárí ẹ o.
Ó náà mọ̀ wá kiri.
Ẹ ṣàwárí ẹ o.
Ní báyìí, mo fẹ́ gbé mic fún our zonal director láti sọ nǹkan tó kù lórí ètò. A person of Mr. Akorede Badmus.
Pure Heart Foundation. Ní báyìí, máa pe àlejò wa, ẹni pàtàkì láàrin wa, ẹni tí gbogbo wa mọ̀ dáadáa. Wọ́n ti travel káàkiri gbogbo Áfíríkà láti sọ̀rọ̀ nípa bí a ṣe ń lo ọ̀dọ́ ní ìlòkulò. Ní báyìí, máa pe omidan Mọ́rẹ́níkejì Adépọ̀jù.
Ẹ ṣé gan. Pure Heart Foundation. Pure Heart Foundation. Alákọ̀ọ́kọ́, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo fẹ́ bẹ̀ yín ni pé kẹ́ jọ̀ọ́, kẹ́ má bínú sí mi. Program kan tí mo ní Ghana, òun ló clash papọ̀ mọ́ date tẹ́ mú tẹ́lẹ̀. Òun ni mo fi ní pé kẹ́ mú date yìí. Àṣà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa ń bíbá ilé ni. Straight to the point, mo ní ọ̀rọ̀ kan tàbí méjì tí mo fẹ́ bá wa sọ. Lákọ̀ọ́kọ́, nípa àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká máa ṣe aṣojú rere níbikíbi tá a bá ti bára wa. I mean good ambassadors, because be it Nigeria, America, any country at all, ẹ jẹ́ ká máa hùwà gidi, because àwa ni big picture. Àwa la wà níta ń bẹ̀ yẹn, àwa ní ìwà wa, òun ló máa tell nǹkan tí country stand fún. Bá ṣe ní hope ni pé a máa di leaders of this country, the presidents and the governors. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa hùwà gidi. Ẹlẹ́ẹ̀kejì, nípa drug abuse. Mo kọ́kọ́ fẹ́ béèrè, why tá a ṣe ń lo drugs? Tá a bá ní pé ká béèrè lọ́wọ́ ẹlòmíì, a ní torí òun máa ń ronú, òun wà depressed, tóun bá lo àwọn drugs yẹn, codeine, pacalin, you know, and the rest, ní pé òun máa wà okay, òun máa sùn. Jọ, tó bá sùn, tó bá jí, ṣó tún ní padà sí rònú yìí ni? Wá sì padà síbẹ̀. So what's the point? Nìkan tó tún jẹ́ pé ó ń harm wa, ìkan tó jẹ́ pé ó ń damage health wa, ó ń pa àwọn èèyàn díẹ̀díẹ̀, dáadẹ́ tún lò. So ẹ má jẹ́ ká máa ṣe. Ibi tá a bá ti rí ẹni tó ń ṣe, ẹ jẹ́ ká pè é, ká bá wí, ká advice ẹ̀, ká jẹ́ kó mọ implications àwọn nǹkan tó ń ṣe. Ṣe understand? Then ẹlẹ́kẹta, òun ni mode of dressing wa. Bá ṣe ń rìn sí la ṣe ń kó ni. The way you dress, so you will be addressed. So ẹ kàn imagine èèyàn tó ti mọ interior yín, kó rí exterior yín, kó wá rí pé kò dáa, impression wo lẹ ń fún irú ẹni bẹ́ẹ̀? For example, irú àǹtí tó ṣe ohun pink sórí. Àǹtí, ẹ má bínú o, mi ò bóyin o, ó dà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ join wa ni, so I can understand. Àti àǹtí tó wà lẹ́yìn yìí, hello, no, not you, yeah, beautiful sister, God bless you. Ẹ̀yin tó ṣe gold sórí, sister, gbogbo kíní yóò dáa, black ni mo wà.
Ẹ jẹ́ ká filẹ̀ ní black. Tí bá dẹ̀ mú pé ẹ fẹ́ natural hair yín, ẹ ṣe weave on, kẹ́ look nice. You going half naked does not make you sexy. Being sexy is you being strong and confident. Ṣé understand me? So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ní impression irú àwọn random impressions yẹn ni pé tí ìbá ṣíralẹ̀, ọkùnrin ò ní rí mi. Ẹ má jẹ́ ń tàn yín. Tó bá ṣíralẹ̀, ọkùnrin ò ní rí àwọn ọkùnrin tó máa rí ẹ, àwọn irresponsible ọkùnrin ni. Eh? What makes you good is what you have upstairs. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ní àwọn those random and bad impressions. Ṣé understand? Then another one tí mo fẹ́ sọ nípa child abuse. Ah, child abuse, child trafficking, bí nǹkan tá à ń preach. Anywhere tá a bá ti rí anybody tó maltreat ọmọ, tó ní ọmọ ọ̀dọ̀ òun ni, tó wá ń ṣe báṣabàṣa, ẹ̀yin ẹ má hesitate láti pe Ministry of Justice. Okay, maybe ẹ lè contact wọn, ẹ pè mí, Morenikeji Foundation, ẹ máa rí, ẹ search Google, ẹ máa rí, àbí social media, you will get my contact there. Ẹ pè wá, a máa take necessary actions. Ẹ̀yin náà ẹ fi tèmi ṣàríkọ́gbọ́n. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò ní ò sí gbogbo yín tí ẹ wà ń bí báyìí. Mo ṣe ìwé kan jáde of recent tí mo pè ní Revolution of Morenikeji, níbi tí mo ti sọ̀rọ̀ ayé mi, ìrìn àjò ayé mi, bí mo ṣe rìnrìn àjò ayé mi tí mo bẹ̀rẹ̀ sí í ṣe ọmọ ọ̀dọ̀ fún madam kan tí ìyá mi yá owó lọ́wọ́ wọn láti san hospital bills àbúrò mi, tọwọ́ bọ̀ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí fipá bá mi lò pọ̀ tí mo fi lóyún. Gbogbo ìgbà tí mo bá dẹ̀ lóyún ló máa ń ṣe fún mi, títí tó fi di ọjọ́ kan tí mo ní ó tó gẹ́, mo gbẹ́rù mi, mo kúrò nílé yẹn, láì mọ̀ pé from frying pan to fire, from one problem to another, àwọn problem oríṣiríṣi wá bẹ̀rẹ̀ sí unleash tí mo fi fall sí depression. Mo wá bẹ̀rẹ̀ sí taking too much drugs. I became an addict. Tí gbogbo drugs yìí wá yí mi lórí tí mo fi di wéré. All thanks to God ní pé àwọn Ministry of Justice, they came to my aid. Gbogbo àwọn tó dẹ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí mi, gbogbo wọn ló wà níbi tó wà yẹn. I don't.
Ṣókè bá wèrè ní guy ẹ̀ ṣá. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Ilé promise pàtó mo lọ síbẹ̀, ó náà fún mi 5,000. Guess iye tó fún mi, ₦2,000. I was like, ah, irú wo ló wá fún mi yìí? Irú wo lélẹ̀ gan ṣe imagine. Hey, mi ₦2,000, owó kí ni?
Sọmọ ẹlẹ́pà ló pè é ní.
Mi mọ̀ fún. Mi mọ̀ fún.
Jọ sísí mi.
Ẹ rà mà. Ẹ káàsán mà.
Káàsán ọkọ mi.
Yes, ma.
Ẹ ní dààmú, ẹ wá. Ìyá yín ò ní mọ sàárè yín. Ẹ ní dààmú, ẹ jọ, mo ní ìdí favour tó tóbi kan. Mo fẹ́ pe ọmọ mi, mo dẹ̀ ní fóònù mi tán lọ́wọ́lọ́wọ́, jẹ́jọ́ ṣẹ́ lè bá mi. Mi nílò tó ṣẹ́jú kan.
Ṣé o ní káàdì? Ṣé ìyá kan mo sì lè credit ẹ? Ẹ jọ máa ṣẹ́jú kan.
Mi ò lè lò tó bẹ́ẹ̀. Kó kàn sọ ibi tó wà fún mi. Nọ́mbà náà ni.
Auntie, you have a call.
I'll pick it.
I have. It's from your mom.
My mom?
Yes.
Are you sure?
I am sure.
My mom.
Yes, your mom.
Hello?
Ẹ ló Mọ́rẹ́níkejì.
Mami! Mami!
Èmi náà ni, èmi mọ́mí ẹ náà ni, èmi ni. Ah ah, Mọ́rẹ́níkejì, ibo ló gbà lọ látijọ́ yìí? Mo ti dààmú, ìyà ti jẹ mí.
Mami, níbo lẹ wà, níbo lẹ wà?
Jẹ́ kẹ́mi wá bá ẹnbi tó bá wà. Ó ṣe mo yá fóònù yìí ni ojú ti ń kọ́ wọn. Mo ti mọ bẹ̀, máa máa sáré bọ̀ bẹ́ẹ̀ sìn, dúró dè mí bẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ó ṣe o. Ṣé ó tó jẹ́? Ó ṣe ọmọ mi, ẹ máa ṣoríire, ẹ ní dààmú, ẹ ní gbégun eléegun, àdánwò ò ní bá yín, ẹ ní pàdé alágbèédá, ẹ ṣé, mo dúpẹ́.
Mommy. Mommy, stop, stop the car. Mommy. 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 Mommy.
Mọ́rẹ́níkejì. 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 Ah, Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkejì, àmì o. Nǹkan tó ṣe fún mi yóò dá, ibo ló gbà láti jọ ìyá? Mọ́rẹ́níkejì, ò fìyà jẹ mí, ó fìyà jẹ mí, Mọ́rẹ́níkejì, ó fìyà jẹ mí. Ah!
Mami, má bínú sí
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mọ́rẹ́níkejì, Mọ́rẹ́níkejì.
Bina, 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 bina. Bina, bakuba, bina, bina, bina. Bina, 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 bina. Bina, baku, bina, baku, bina, baku, bina, baku. Bina, baku, bina, baku. Bina, baku, mazina. Ní àròrò níbi táwa yìí náà, kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọmọ rẹ̀. Òní àròrò níbi táwa yìí, kọ̀rọ̀mọ́ kìlọ̀ fọmọ.